Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Ènìyàn burú, ẹ̀dá dámọ̀ ń ṣe bí. Kò sẹ́ni tá a lè finú tọ́ ọmọ wáyé lé. Bẹ́mi ò bá tètè lówó, ayé afẹ́dẹ́ mọ̀. Bẹ́mi ò bá tètè nọ́lá, ayé afẹ́dẹ́ngẹ́. Ayé máa burú, ayé máa ṣòro. Ayé tá à ń gbé ń sìn yìí, ayé olówó ṣòun gbogbo tán. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Èkó arómisá lẹ́gbẹ́lẹ́gbẹ́, arọ́dẹ́dẹ́ májà. Ẹni dẹ́ko tí ó gbọ́n kò lè gbọ́n mọ́ títí ayé. Sọjí ara rẹ kò míngù pẹ̀lú àwọn ọ̀rẹ́. Sọjí ara rẹ ṣùgbọ́n má dáadé kò dèrè ṣùgbọ́n yẹn. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Mr. Adviser, ọ̀dàlẹ̀ dalẹ̀. Ó ti ṣe é tán, ṣódẹ̀ tí ti pa. Ṣótán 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 ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ṣọ́rẹ́ lélẹ́yìí o, àbíyá ti nípa. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Ọ̀rọ̀ di òun, ọ̀rọ̀ pèsè jẹ́. Òkúta ẹ̀sìn lọ́jọ́ sí ẹwọ́ ẹsẹ̀ rẹ̀ ní gbangba. Kì í ṣe é ṣe. Àní kì í ṣẹ̀ṣẹ̀ tí mo fi fẹ́ ọ ìfẹ́ mi o. Ìdájọ́ ń bẹ lọ́dọ̀ ẹni tó dá wa. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Tìmùtìmù láyé, ayé kẹ́gbìn dà sínú. Bó bá ṣe bí ibi ajẹ́ ti rẹ, àní bó bá ṣe ká wá bẹ̀rù rẹ níbodè. Bó bá ṣe bí ibi máa jẹ́ tirẹ̀ ni, àní bó bá ṣe ká ẹrù rẹ ń bọ̀ ẹni.
Dúnní. Dúnní. Kí ló ṣe ẹ́? Kí nǹkan tó ń ṣe?
Kò sí nǹkan tó ṣe mí máa.
Nǹkan kò ṣe ẹ́. Wọ́n nǹkan tó ń bí kalẹ̀ dùn ni. Ah! Ìwọ ọmọdé yìí, ó wá wá ìlọsíwájú kọ̀ọ̀kan fún ilé ayé ara ẹ̀ mọ́ bó ṣe wà. Ẹ́ ló ń bì kalẹ̀, ló ń bì báyìí àbí bẹ́ẹ̀ kọ́, o tún ti lóyún.
Ah, mi ì lóyún màámi, mi ì lóyún.
Ìwọ ò lóyún dùn ni, ṣojú ń dùn mí ni, ilé ayé yìí ló bá mi. Béèyàn bá lóyún ọjọ́ kan ṣoṣo, èmi ti mọ̀ ọ́. O ti lóyún nìyẹn, òun lóyún sínú ìyà, òun lóyún sínú ìṣẹ́. Ẹ́ ó lójú tì ní ìwọ ọmọdé yìí. Ó ti dà báyìí nísìn. Ṣé ọmọ kó jọmọ méjì tó bí sí mi lọ́rùn tí mò ń gbọ́ bùkátà ẹ̀ lójoojúmọ́, tẹ́fẹ́ fi bùkátà tẹ́fẹ́ fi pa mí àti wà tọkọ òfò ọkọ ọlọ́kadà tó ń fẹ́ káàkiri títì. Ó ti wá tó gẹ́ báyìí, táwọn ọmọ ẹ bá ti ń dé, kó wá kó ẹrù ẹ, kó káwọn ọmọ ẹ, kó kó wọn lọ bá bàbá wọn. Mi ìfẹ́ rí yín mọ́ láyé mi.
Màámi ẹ jọ̀ọ́, mi ì lóyún.
Má bẹ̀ mí o, má jẹ́ kí má bẹ̀ mí o, má bẹ̀ mí o, wá lọ kó ẹrù ẹ o, o ti ní oyún.
Ẹ jọ̀ọ́, mi ì lóyún, ẹ jọ̀ọ́.
Tí ẹ wá gbọ́, wo bí Dúnú, ọjọ́ 2 péré ni mo fún ẹ o, kó o lọ sọ fún ọkọ ẹ pé kó lọ wábi tí wà táwọn ọmọ ẹ tẹjọ máa gbé fún yín o, kò ń ṣọ̀dọ̀ mi mọ́ o.
Màámi ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ayé yìí ti dòbí mọ́ èmi mọ́.
Ní bó ṣe ń lọ kò yé mi mọ́.
Ayé mi o, mi lóyún.
Kò yé mi mọ́. Ọmọ ẹ̀bùrú lènìyàn ń gbà wáyé ká o. Ọjọ́ kan ń bọ̀, iná máa sílẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. Mo lọ́nà ẹ̀bùrú lènìyàn ń gbà wá.
Báwo ni Ṣẹ́gun?
Adúpẹ́.
Ṣàlàáfíà ni?
Dáadáa ni.
Mo délé ń sìn náà sọ fún mi pé pàkó ẹni mò ń wò lọ yẹn.
Ah, mo fẹ́ lọ rí Báyọ̀ ni tó dé láti Èkó, so ó ní kí n yọjú sóhun kóun mọ nǹkan tó ń lè ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ṣẹ́gun, wàhálà wà o.
Wàhálà bò?
Mo jí láàárọ̀ yìí, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń bí nìyẹn. Pọ́nrá tí màmá máa rí mi báyìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ ebú yìí rè. Kò sí nǹkan tí wọn ò fi mí wé. Nígbà tó máa parí gbogbo ẹ̀, wọ́n ní kí n kó àwọn ọmọ mi àtẹrù kí n kúrò lọ́dọ̀ àwọn o.
Dùnní, Dùnní, ìwà àti ìyá orogún tó ń bá yẹn ṣe ti pọ̀jù. Kí ló tún wá bá mọ́mí fàtọ́ tó fi bínú kanlẹ̀ báyìí?
Mi ì bá wọn fa wàhálà. Nígbà tí màmá ní mo lóyún, tí ì dẹ̀ lóyún.
Dòdòdò, ṣé ìwọ náà lóyún ni?
Èmi ò mọ̀ bóyá mo lóyún o, mo ṣáà mọ̀ pé mò ń bì.
Ó ò tiẹ̀ gbọ́dọ̀ lóyún o, ó mọ̀ pé àti ìrówó bọ́ àwọn tilẹ̀.
Wo Ṣẹ́gun, èmi gan mọ̀ pé mi ì gbọ́dọ̀ lóyún o. Tí n bá tiẹ̀ lóyún kankan báyìí, máa lo oògùn tí máa fi ṣẹ́ ni.
Ó dà bẹ́ẹ̀, so that kí a tó tún lóyún mi àti kí lè ti wà lọ́wọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń tọ̀dọ̀ Báyọ̀ bọ̀, màá rí màmá sọ fún wọn pé mò ń bọ̀, o understand? Ṣùgbọ́n báyìí wàá bá ní sùúrù fún màmá ni. Bó wàá ti ẹ̀rọ tara ẹ̀, ó tèmi kó tàwọn ọmọ ẹ̀ òun kò tí mo lè gbé yín sí. Ọ̀dọ̀ ń kú tí mò ń rọra ń ká sí, mi ò tún lè gbéyàwó ọbẹ̀. Ìwọ̀sí tó ń kú fi ń lọ̀ mí gan, ó ti jẹ́ kí gbogbo ẹ̀ sú mi bí ẹni tí ò lè mí èké ẹ̀ mọ́ ni. Mo bẹ̀ ẹ́ ní òjò, sọ fún ìyá pé mò ń bọ̀.
O ò gbọ́dọ̀ má wá o.
Má wá. Bó bá délé, sọ fún màmá pé kó máa retí mi.
Ó dáa náà, màmá retí ẹ̀.
Àdùnní, jọ o, jọ o, sùúrù mo ọjọ́ Ọlọ́run ò ní tó ẹ́ ń sùúrù o, jọ o, ní sùúrù fún mi o.
Báwo ni?
Mo bẹ lẹ́nu fàájì.
Ó ga o. Kí ló dé tó wá ṣe ń bọ̀ sí?
Ah, wo mọ̀dùn mi tiẹ̀ tún bàjẹ́, ìrònú ara mi mò ń bá bọ̀ kí n tó tún bá ọ̀rọ̀ burúkú kan pàdé ní kí n tó tún máa gbọ́ ọ̀rọ̀ tí ò bẹ́ tí mu níbẹ̀. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní owó wà lẹ́kọ̀ọ́, àṣelà wà lẹ́kọ̀ọ́. Mo fi wá ń wò ó pé mú mi lọ sẹ́kọ̀ọ́ kí n lè ṣiṣẹ́, kémi náà ṣàṣelà. Iṣẹ́ ọ̀kadà yìí ò kò tó mi jẹ mú ká má sọ tìyàwó àtọmọ.
Ọ̀rẹ́, kò easy lẹ́kọ̀ọ́.
Lọ́kọ̀ tó easy fún wọ.
Kò easy ní Èkó. Ṣó ti fẹ́ gbọ́ mi? Now, tí n bá gbọ́ èyí dáadáa, òun sọ fún mi pé kí n mú ẹ lọ sí Èkó, o fẹ́ lọ ṣiṣẹ́ ńbẹ̀. Sọ fún mi, irú iṣẹ́ wo ló fẹ́ lọ ṣe ní Èkó? Ṣé wọ́n tún jẹ́ pé o ò parí school? Ká ní bóyá o ní certificate kan lọ́wọ́ nísìnyí ni, kò bá wà easier. But tí bá dé kò ń sìn, kí ni mo fẹ́ wá fún ẹ? Ó yá, ìwọ gan, ó yá, sọ fún mi, suggest iṣẹ́ kan tó o mọ̀ pé o lè lọ ṣe lẹ́kọ̀ọ́ tí má mú ẹ lọ.
Ẹ àwọn ọ̀rẹ́ wa tí a jọ ń wọ ọ̀kadà tí wọ́n ti lọ sẹ́kọ̀ọ́, tó máa ń ti Èkó wá sábúlé, wọ́n ní èrò pọ̀ ju iṣẹ́ lọ ní Èkó. Mo fi wá wò pé tí n bá dé Èkó, màá tí n bá ti jí ń dájí báyìí, nǹkan tí n bá wà títí títí tí màá fòru wọlé ni. Bó ṣe ń 2-3 hours máa sùn, ó sì dájú tìbí tó bá gbèrò rẹ láàárọ̀, àá wá sùn ibi ìmọ̀ tí wọ́n ṣe fàájì mi ọ̀dọ̀ àwọn ẹlẹ́mu yìí. Ìgbà míì gan, ìyá yìí máa wá embarrass mi bí a máa fa ṣòkòtò mọ́ mi dì báyìí, a máa lọ́ ṣòkòtò mọ́ mi dì. Tí bá ní gbàgbẹ́ mi, ó lè kó gbówó tó àlápò mi bí wọ́n mò ń jẹ wọ́n lówó, but the fact that customer is always right.
Ṣẹ́gun, ó ló fẹ́ ṣiṣẹ́ ọ̀kadà lẹ́kọ̀ọ́. O tún sọ ní tó bá ṣiṣẹ́ láàárọ̀ lábúlé ń bì, wàá sùn. Nígbà tí yóò make owó, sọ fún mi, báwo ló ṣe ń ráyè tọ́jú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ méjèèjì?
Èyí tó wá nira jù nìyẹn. Òun lọ̀rọ̀ burúkú tí mo ní mo tún bá bọ̀, tí mo tún sọ fún mi tó banú mi jẹ́ tí mo fi débì. Ìyá ìyàwó mi ni olóore wa. Ìyá yẹn dẹ̀ nice, ó máa tọ́jú ìyàwó mi, á tọ́jú àwọn ọmọ, kò dẹ̀ complain rí. Ó kàn tún déédéé lọ́sàn-án yìí, ó ní ìyàwó mi náà ní káwọn tún kó jáde káwọn wá bá mi. Èmi tí mo dẹ̀ ń fọrùn kọ lọ́dọ̀ ń kú bí mo ṣe ń sùn rè, ìwọ náà mọ̀ ọ́.
Ṣé a máa báyọ̀ gbé ká tún fẹ́yàwó àtọmọ wọlé ni? Kò dáa. Njọ nítorí Ọlọ́run ràn mí lọ́wọ́. Ìṣòrí iṣẹ́ yìí ti mú mi bí. Ó dẹ̀ ní iṣẹ́ ò kì í ṣẹ́yàn kó pààyàn, eléyìí ti ń pa mí lọ.
Ok, Ṣẹ́gun, màá help ẹ. Ṣùgbọ́n gbọ́, but ọ̀túnla ni máa kúrò ní abúlé yìí o. Ọ̀túnla ni máa padà sékòó. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ bá mi lọ, tètè bẹ̀rẹ̀ sí ní prepare rẹ̀ láti sìn lọ. Wọ́n máa ṣe yẹn. Kí ló wá mú? Wo.
Ẹ mo ni máa ń sábà wà mú bí.
Ẹ mo bá wò á rí bí aago kan tútù ní. Ṣé wàá lo star àbí?
Ṣé ìwà ti ń ná ẹ lówó jù?
Gbàgbé owó.
Wọ́n ní ẹ mú star, ẹ ṣáà ń gbọ́ pé ní ká ẹ mú star wá.
Ẹ fún ní star.
Ẹ mú star wá. Báyọ̀, ara ló máa ń sábà dá gbogbo ara.
Ìṣẹ́ ló sọ ẹ́ di báyìí. Ìwọ tí mo mọ bó ṣe rí school. Ẹkùn.
Òun dá.
Ṣẹ́gun, ǹlẹ́lẹ́lẹ́ dìdẹ́lẹ̀. Ṣé o ti wá múyàwó ẹ àtọmọ ẹ? Ṣé o ti wá mú?
Màmá, ẹ má bínú. Ṣe nígbà tí Dùnní sọ̀rọ̀ yẹn fún mi wípé ẹbí ni mo ní àdùnnú pẹ̀lú kótókótó tó ti lọ ṣe màmá, mo fi ní kí wọ́n á bẹ̀ yẹn jọ.
Má bẹ̀ mí, orí ara yín ni kẹ́bẹ. Ẹ̀yin lẹ́ ń bímọ sínú ìṣẹ́, tẹ̀ ń bímọ sínú ìyá. Ṣé ẹ fẹ́ pa mí ni? Ẹ fẹ́ fi bùkátà pa mí ni? Mo dágbọ́n mọ̀ kínní, mo gbọ́ kejì, ẹ tún lọ lóyún ìyá wájú mi.
Kẹ́dẹ̀ máa wo bó ṣe máa dáná lèmi náà bá jáde o. Ẹ mọ Báyọ̀, ọ̀rẹ́ mi Báyọ̀ tó dé láti ìlú Èkó, tó gbé mọ́tò bọ̀gìnì dé báyìí, òun ni mo lọ bá a. Mo wá sọ fún mo ní wọ́n ní àṣelà wà lẹ́kọ̀ọ́, kó fọ̀nà hàn mí, kó mú mi náà lọ sẹ́kọ̀ọ́. Ó dẹ̀ ti wá fi mí lọ́kàn balẹ̀ pé òun máa mú mi lọ sẹ́kọ̀ọ́. Nǹkan tó wá ń sọ ni pé tí n bá dẹ́kọ̀ọ́ oṣù 2 péré lásán, máa ṣi owó ní. Mo ti wá wò ó pé even at a point ó ní pé kí n kàn fi ọkàn ká oṣù 6 pé tí bá ti ń bọ̀ báyìí, ẹ bàbá wa lẹ́lẹ̀ kí n wá kọ́lé lé lórí ni.
Ṣẹ́gun, ọ̀rọ̀ ẹ ti ń jọ tọmọlúàbí bọ̀ o, ọ̀rọ̀ ẹ ti ń jọ tọmọlúàbí. Ṣé kìí ṣe pé wàá ń purọ́ fún mi ń bí o? Ṣé tòótọ́ ló ń fún ẹ?
Bẹ́ẹ̀ ah, oṣù 2 ló kọ́ sọ. Nígbà tó wá rò ó sùn sùn, ó ní títí oṣù 6 àní máa fi ṣàkàrù owó wálé báyìí, máa wá kọ́lé ni.
Wàá wá lọ sẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wà tìyàwó àtọmọ?
Mi ò tí ì lè mú ìyàwó àtọmọ lọ. Ẹ mọ̀ pé èmi sì máa lọ wo bíbẹ̀ ṣe rí ni. Ibi tí màá máa gbé mi ò tí ì mọ̀. Ṣùgbọ́n tí n bá ti wá gbé bẹ̀ bí oṣù kan sóṣù kejì tí mo ti bí ilẹ̀ ṣe rí, máa wá mú ìyàwó, máa mọ̀ mọ̀. Àti pé ẹ̀yin náà ẹ̀ ń ságàrí inú ẹ̀ ṣe kínní, kẹ́ má lọ kú fún wa, máa mú yín lọ sẹ́kọ̀ọ́. Àwọn mú yín lọ sẹ́kọ̀ọ́.
Ṣẹ́gẹ́lú.
Èmi nìyẹn.
Ṣẹ́gẹ́ ṣẹ́gẹ́ Ṣẹ́gun ṣẹ́gẹ́ mi, ẹ̀wá àwọn gànjẹ̀ yìí. Pẹ̀lẹ́ Ṣẹ́gun, ẹ ṣoríire. Tó bá jẹ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, inú mi dùn. Àtẹ̀mí mẹ́rin kò tàtà ló máa nà máa forí tì í. Àtọyún kò bá foyún ẹ̀mí méjì, kò bá fi bí mẹ́ta, màá ti faradà. Mo ti mọ̀ pé òun dé wáyìí, òun dé ni.
Àwọn wà ní sùn
Ìṣọ́nù ìṣòkò á lọ jẹun, ìṣọ́nù ilé kan á lọ jẹun.
Junior àtàwọn ọmọ nǹkan.
Òun fanifẹ́ jẹ́ a máa fani. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé.
Ẹ má worry, mo máa rí ẹ títí next week. I discuss ẹ, parí ẹ ṣe tí gbọ́ mi.
Ẹ̀dá dá mo ṣe bí.
Just take care of yourself.
Kò sẹ́ni tá a lè finú tọ́ ọmọ ayé lé.
Yes.
Nǹkan kan ni mo rò. Nǹkan tí mo rò ni pé dóò gbé mi wá sẹ́kọ̀ọ́ ló fẹ́ help me. Mo wá rí pé ìwọ náà busy, you understand? And o kò máa ń fi mí lẹ̀ ńlé láàárọ̀, wà tó wá bá mi lálẹ́, mo wá dọ̀lẹ̀ kalẹ̀. Ọ̀kadà tó ló fẹ́ bá mi get, o tiẹ̀ ráyè bá mi get ẹ̀. Mo fi wá ń rò lọ́kàn ara mi pé àbí kíkú lọ gbé ọ̀kadà tí mo lọ lábúlé wa kí n máa fi rọ́ wọn lẹ́kọ̀ọ́. Ṣé street yìí lásán, ètò ọ̀la street yìí ó pọ̀ ju èrò gbogbo abúlé wa lọ. Tí n bá tẹ́ sí next street báyìí, máa kó wọn jù lẹ́kọ̀ọ́, ẹ̀rù mi á bà wọ́n. Ah, kò fọ́ ní.
O fẹ́ lọ gbé ọ̀kadà wa látàbúlé, báwo ló ṣe fẹ́ gbé dẹ́kọ̀?
Ah, máa gùn dẹ́kọ̀ ni. Máa gùn.
Kò tiẹ̀ wá serious rárá mọ́. O máa gun ọ̀kadà láti abúlé wá síkò.
Máa gùn dẹ́kọ̀, máa kó èrò bọ̀ láti abúlé. From one abúlé to abúlé, máa drop àwọn tó máa gbèrò mi, máa tún pọ̀wọ́ dẹ́kọ̀ ní ọrọ̀ ajé là ń sọ yìí.
Iṣẹ́ yìí ti wá wọ egungun ẹ àti ẹran ara ẹ pátápátá. No, actually, kì í ṣe pé bóyá mi ò fẹ́ bẹ́ẹ̀ get ọ̀kadà lẹ́kọ̀ọ́, Plans mi tẹ́lẹ̀ ni pé bóyá kí n ra ọ̀kadà kan fún ẹ kó máa gùn. You understand?
Ah, yẹn ló dáa pàdé mi. Wàhálà tó bá rọ ọ̀kadà fún mi, gbé fún mi, kó fún mi 6 months kí n máa sanwó ẹ̀ padà.
Bet mo ti change ẹ̀. Kí ló dẹ̀ fà? Most ọ̀kadà riders lẹ́kọ̀ọ́ yìí, wọn ò perfect, you understand? So wọ́n kàn ń ṣe àwọn èèyàn léṣe anyhow ni. Tó bá dé gbòbí báyìí, wàá rí oríṣiríṣi èèyàn, àwọn casualties, ìmíì apá ẹ̀ ti gé, ẹsẹ̀ ti gé, gbogbo ẹ̀.
Akílógé ọlọ́pàá.
Wo gbàgbé pa ẹ̀, driving system ọ̀hún ó yàtọ̀ sí ti Èkó. So mo wá wò pé kí n kú bẹ́ẹ̀ wá iṣẹ́ kan pé kó máa ṣiṣẹ́ mi, kó gbàgbé pa ọ̀kadà yẹn. Mo ti fọ̀rọ̀ ẹ lọ lady kan, actually àjọ serve ni, ṣó ti yẹ, and ara àwọn tí a ti fẹ́ fẹ́ rí gbà kan ni wọ́n sọ̀rọ̀ ìyá wa bẹ́ẹ̀. So ọtí mi àti àwa close kan, ṣó ti yẹ, and ó ní kí n try àti wàá rí òun lọ́fíìsì. Ó kàn yẹ pé tight schedule mi ni ò jẹ́ kí n mọ̀ ìgbà tí màá rí. Ṣó yẹ, àbí ìgbà wo ló fẹ́? Bóyá bí Monday, tó bá di Monday ká lọ.
Yes, ṣé Monday àbí? Ẹ Monday weekend lélẹ́yìí, Monday, you know, bad.
Ok, màá pè lẹ́nu, màá sọ fún pé à ń bọ̀ níjọ́ Monday. Ṣó ti gbọ́?
Darling, ti set table.
Ọ̀yá, tí wàá lọ jẹun.
Iṣẹ́ tí wọ́n kú gbà lẹ́kọ̀ọ́ yìí. Ó jẹ́ ìyá. Tóbi sọ́dọ̀ mi lọ́rùn.
Wà á ti tóbi tó tọ́.
Ọ̀rẹ́ lówó olóògùn tó bá yára ọkọ̀ máa gbé
Mọ̀ mọ́ bí tí Sọjí ara rẹ̀.
Ìyàwó ọlọ́wọ́ ṣí bí.
Sọjí ara rẹ̀, wọ́n má dá lẹ́kọ̀ọ́ dèrè ṣùgbọ́n yẹn. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́, a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́, a máa fa ni. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́, a máa fẹ́ káyé.
Fọlákẹ́. Fọlákẹ́, ṣé èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀ tó bínú kúrò wájú mi? Ṣé èmi ò tọrọ ẹ̀ bẹ́ẹ̀ sọ ni? Ṣé o ní òkè mi lẹ́yìn ọ̀run yàtọ̀ sẹ́mi náà ni? Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kúrò wájú mi àbí? Mo ní kí ni ọmọkùnrin yìí ṣe fún ẹ tó sọ fún mi pé ò fẹ́ mọ́?
Mọ́mì, mọ́mì, mo ti sọ fún yín, a ní ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí, ẹ mẹ́nu kúrò lórí ẹ̀. Ah, ẹ gbàgbé ọ̀rọ̀ Fẹ́mi.
Kí ni mẹ́nu kúrò lórí ẹ̀? Gbé jẹ́ kí n fi yé ẹ. Ṣé orí igi yóò da ayọ́ kúrò nínú náà, tọ̀hún ò da ayọ́ kúrò nínú náà, èwo igi wo ló mọ̀ tó máa ṣe ọbẹ̀ jiná náà? Dá mi lóhùn. Àbọ̀ ọmọ ìpè obìnrin ni ẹ, ṣé o rò pé ọmọdé ni ẹ bó ṣe wà yìí? Ìwọ ọmọ ìpè lóbìnrin kì í pẹ́ ṣú. Ẹ kí ọkùnrin má ti gbọdọ̀ ṣe ẹlẹ́ṣẹ̀ kékeré kan, wà á ti yarí báyìí, wà á lóò fẹ́ mọ́, ò fẹ́ mọ́ náà nìyẹn, kò sẹ́ni tó lè bẹ̀ sọ, àbí?
Mọ́mì, mo léèyàn ti sú mi, Fẹ́mi ti sú mi, mo ní mi ò ṣe mọ́, ó ti sú mi náà nìyẹn. Wọ́n ṣáà kì í fi tipátipá manage èèyàn. Ah, mo ní ẹ try to understand, ó ti sú mi, ó ti sú mi. Ah.
Fẹ́mi ti sú ẹ, Fẹ́mi ti sú ẹ àbí? Èmi á sọ fún ẹ pé mi sọ tèmi fún ẹ. Màá fi ojú mi sílẹ̀ báyìí, màá rí ẹni tó fẹ́ fẹ́ wọnú ilé yìí, ṣó ti gbọ́? Onírànú burúkú. Eléyìí ò dá, tọ̀hún ò dá, eléyìí ò dá, tọ̀hún ò dá, àwọn ẹ̀sìn.
Sọjí ara rẹ̀. Àwọn ọ̀rẹ́. Sọjí ara rẹ̀, ṣùgbọ́n má dáadé kò dèrè ṣùgbọ́n yẹn. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́, a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́, a máa fa ni. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́, a máa fẹ́ káyé.
Báyọ̀, ó lè change.
Báwo ṣe máa change?
Anyway, ìyàwó àtọmọ ńkọ́ àti business?
Iṣẹ́ wà dáadáa, ìyàwó náà dẹ̀ wà. Ọkọ jẹ́ pé tọmọ ẹ ní àṣìǹbẹ̀ Ọlọ́run fún.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe láìpẹ́ láì jìnnà.
Àmín, àmín, àmín. Fọlákẹ́, lórí nǹkan tí mo bẹ́ẹ̀ discuss lórí phone tí mo ní kó bá mi wáṣẹ́ fún ẹnìkan yẹn. Ẹni tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni.
Oh, really? Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. No, no, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. All right, okay. Cool. So, ṣé wọ́n kó credentials wọn wá àti pé kí tẹ̀ ní qualifications wọn?
Orúkọ ẹ̀ ní Olúṣẹ́gun Babátúndé, and ṣe rí ti credentials ẹ̀ ní problem because, like I told you, a jọ wà ní university ni.
You understand? But òun ní problem kan ní part three, àwọn parents ẹ̀ kú, so kò lè continue education yẹn mọ́. So ìyẹn ò wá jẹ́ kí ó lè rí, you know now, kò lè rí pálí kankan gbà jáde. But bó ṣe wà yìí, ó ní school cert.
School cert.
Ẹ Báyọ̀, ó ń sọ fún mi pé sound school cert ni mo ní.
Yeah. Very sound school certificate result ló ní. Tó bá rí gan, ace ló kó jọ. Ṣẹ́gun brilliant gan, ó dẹ̀ wà very very intelligent.
Ẹ bọ̀, school cert ò ṣiṣẹ́ ń bí báyìí. No, school cert ò ṣiṣẹ́ ń bí. Báyọ̀, oṣù mi lọ́wọ́ o.
Wo, ṣáà wá ẹni iṣẹ́, iṣẹ́ kíṣẹ́ fún anything. Mo kàn fẹ́ kó ṣiṣẹ́ lọ́fíìsì ni.
School cert yẹn náà ní problem.
Wá nǹkan ṣe sí iṣẹ́ ẹ̀ nìyẹn. Ìwọ ló ní ilé iṣẹ́ ẹ̀.
Anything. Kó ṣàṣiṣẹ́ lọ́fíìsì. Anything. Anything. Kí ni wọ́n rò pé wọ́n lè ṣe ń bí? Because àwọn vacancies tó wà ń bí báyìí kejì bíi cleaner, office assistants, driver tó.
Wo, look, ṣáàbà wá iṣẹ́ kan. Nǹkan tí mo kàn fẹ́ ni pé mo fẹ́ kó ṣiṣẹ́ ní ọ́fíìsì, that's all.
Madam, ìgbà tí mo wà ní abúlé wa, mo máa ń gun ọ̀kadà, máa fi ń ṣiṣẹ́, máa fi ń kó èrò.
Really? But àwọn ọlọ́kadà ń bí báyìí, so.
Mo tún máa ń wa mọ́tò.
Mọ́tò? Ẹ lè drive mọ́tò?
Mo wa mọ́tò.
Stick àbí manual?
Méjèèjì, méjèèjì ni mo ń wà.
Ṣé wọ́n lè ṣe driver báyìí?
Wo, Fọlákẹ́, fún ní ẹni iṣẹ́ ṣùtú gbọ́ lọ́n ṣáà fún.
Ká dó lórí ti driving gbà yẹn àbí?
Anyone tó bá fi driving o, cleaner, já fún anyone yẹn, mi ò jí sọ̀rọ̀.
Okay, still for record purpose, and láti kó àwọn results yẹn wá and everything, credentials kan náà.
Ẹ àbí yá kó wá.
Ẹ bóyá wọ́n lè kó wá lọ́la, so wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ títí Monday.
Oh, beautiful. Ó máa kó wá, kó wá lọ́la then. So ti gbọ́n sí.
Thank you, ma.
Ah, no, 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 mi ṣe kankan náà, mi ò ṣe anything fún yín. Ah, no.
Àwọn ṣe gan mo fa, mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀ ni mo mọ̀ pé ó lè let me down. So Fọlákẹ́, báwo dẹ̀ ni bọ̀bọ́ ẹ̀ yẹn, kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà tí ò jẹ́ kí n rí ẹ fẹ́ yẹn?
Alálùkọ́lẹ̀ sí, ìwọ ló mọ̀ bọ̀bọ́ mi wo látọdún wo ló ń sọ̀rọ̀ ẹ̀. Ah, ah. Ẹ ṣe rí ṣe ti rí nsìn, nǹkan tá a máa ń sọ nípa ẹ̀yin ọkùnrin nìyẹn. Ẹ kì í mọ̀ wípé friendship ń gbà mí, ó máa ń last dáadáa, ó better love affair, because ṣe taka ní pé mo fẹ́ ń gbà yẹn sìn ni, bóyá mi àti ẹ̀gbọ́n àti bóyá kọ́ àti dàrú, but ṣé bí wọ́n lọ ọ́fíìsì mi wá ń sìn yìí, we are still best of friends.
Ah, thank God. Mo máa fẹ́ fi ṣe second wife ni ẹ̀, kí fi jẹ́ bàbá mi.
Ọlọ́run ní jẹ́, èmi ò bọ́ lọ́n dámọ̀ràn pé mo fẹ́ fẹ́ tó ti níyàwó ní láyé mi.
Ẹ̀ẹ́n, ah, màá dẹ̀ léyàwó mi dànù nítorí ẹ̀.
Ah, ẹ pọ̀ òbúrò wọn ìyẹn ti lọ.
Wọ́n lè ṣe gan. Thanks.
Bá
Àmọ́ máa lọ.
Káyé má ṣe mí bí mo ṣe wù mí, orí mi mọ́.
Báwo dẹ̀ ní ọ́fíìsì, ṣé Fọlákẹ́ ń tètè dáadáa ṣá?
Ah, ká má purọ́, lady ẹ nice, ó nice gan-an, kò ṣe mí bí ọmọọṣẹ́, aláìṣe ló ṣe mí bí ọ̀rẹ́.
Mi sọ fún ẹ. Mo sọ fún ẹ kọ́ ọmọ yẹn ò bad, bó ṣe nice ní láti lẹ o. Tó bá yẹ pé wà ń bẹ̀ nígbà tá à ń serve ni, ọmọ yìí ti wonderful jù. Ṣé bí mo sọ fún ẹ? Tó bá yẹ pé ó gbà fún mi gbà yẹn ni, òun ni ìbá fẹ́ lé ní sílé.
Ọ̀nà bàbá sílẹ̀.
So irúṣẹ́ wo ló wá fún ẹ?
Kò ń ṣiṣẹ́ kan náà pàtó. Èyí ó lè dà mí sí pé kí n máa ṣe PA òun, ọ̀la ó tó lè kí n máa drive òun, ó get. So wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà, ó get. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ fi tó ẹ létí o. Kíní yẹn, mi ò understand yẹ o. Ìyá Yorùbá. Ìrọ̀lẹ́ yìí lọ̀gá mi bá ní pé kí n ká lọ, mo drive ẹ̀ débẹ̀ yẹn, bá ṣe máa wọ bẹ̀ báyìí, cocktail ló ṣe fún àwọn couples, gbogbo àwọn tó wà níbẹ̀, ọkùnrin àti ẹ̀hún, ọkùnrin àti ẹ̀hún, òun ni wọ́n dá dúró báyìí. Bó ṣe gbèsè mi létí nìyẹn pé, ah, látàkókò yìí o, ọkọ ìwọ lọkọ mi ò ní. Ah, madam, kí mo tẹ̀ tí ń hájú báyìí, bó ṣe sọ̀gọ́ mi síwájú nìyẹn.
Sáàárín àwọn èrò. The next thing, this is my husband, this book was ó ṣe rẹ̀ sí introduce me ni. I was so ashamed and embarrassed, you understand? So as if that was not enough, bí a ṣe kó ọmọ mọ́tò nìyẹn o. Madam bá tún fi ayé ẹlẹ́lẹ́yìn, ó bá tún wájú kò síwájú nínú ìwájú yìí, ọ̀rọ̀ kékeré báyìí àti wọlé mi àti gbogbo eléyìí ti ń pọ̀ jù fẹ́ mi, o understand? Mo rò pé ṣé kò ń ṣe pé mo wẹ àwúre, mo wẹ àwúre kan kóbìnrin máa sá tẹ̀lé mi tí mi ò mọ̀, o understand? Ànígbà mi àwọn àgbà máa takú pé kí n ṣáà jókòó tí ò lọ́fíìsì ni, kí là ń jókòó ṣe? And yes, your company is enough for me. I go get.
Ọmọ Sọjí, ó ti ṣe tiẹ̀ nìyẹn. Ọmọ tó bá gbàbẹ̀ kó gbàbẹ̀ fún un.
Ó ti gbà tèmi.
Ah, wo, ó ti gbà tiẹ̀ nìyẹn. Jẹ́ kí n sọ fún ẹ o, tèmi bá ríru opportunity tó rí, ọmọ màá ṣàyè bẹ́ẹ̀ o. Ah, mi ò rán ẹ, kí ló ṣe? Ọmọ tó bá gbà fún ẹ, ọmọ wọ́bẹ̀ o, kò ṣàyè ẹ o.
Báyọ̀, Báyọ̀, dájúdájú aṣenilọ́nà láyé àtọ̀run ni ẹ. Ó ṣe máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, ó mọ̀ kó tó gbé mi wá sẹ́kọ̀ọ́ náà. Ìwà aláàdùnú àtàwọn ọmọ tí mo fi lẹ́sà abúlé, ṣé ìyẹn ò tó mú màá tún máa kí sọ̀rọ̀ ọ̀bọ̀ra mi lọ́rùn. Wọ́n máa sọ bẹ́ẹ̀ yìí náà.
Ẹ ìgbà yẹn wá ń kọ́, ìgbà tó ní dùn ní lábúlé àtàwọn ọmọ ẹ̀ ń kọ́, ìyẹn wá ní pé kò má ṣàyè ẹ lẹ́kọ̀ọ́ wá. Nǹkan táwọn boys fi ń survive lẹ́kọ̀ọ́ nìyẹn o. Gigolo là ń pè o.
Jigo.
Gigolo.
Nínú ẹ̀.
Ah, gigolo business. Nǹkan táwọn boys fi ń survive lẹ́kọ̀ọ́ nìyẹn. Wọ́n máa gbáwó lọ́wọ́ ìyá àlàyé wọn, wọ́n máa fi tọ́jú àwọn ìyàwó àtọmọ́ nulẹ̀.
Dájúdájú Èkó ti yí ẹ lórí. Tó dáa pé yóò bá bọ̀ wọ́n ní ọmọ tí a bá fi owó èrò tó kò ń ṣoríire. Ṣé o ò fẹ́ kí ṣé o fẹ́ ò gbèrò rẹ sáwọn ọmọ mi nílé?
Ibẹ̀ ni kò jókòó sí. Kí ló ń jẹ́ wéèrú? Kí ló ń ṣe é ná? Gbogbo àwọn boys tó ń rí lẹ́kọ̀ọ́ tó ń gun jeep tó ń ṣe gbogbo nǹkan báyẹn, ṣé wọ́n mọ̀ pé second business wọn ni ẹni? Wá jẹ́ kí n sọ fún ẹ, tó bá fowó yẹn tọ́ ọmọ yẹn tán tó ń pè lówó ìrú sí, ọmọ yẹn á wá dàgbà, á máa wá di governor, president, house of kìnní kan. Jókòó síbẹ̀ ọ̀dẹ̀. Wọ́n ní kò easy lẹ́kọ̀ọ́ rò bóyá irú nǹkan tó ń sọ nìyẹn ni.
Wọ́n lè fi owó èrò tọ́ ọmọ kan ọmọ yẹn ṣoríire.
Jọ́ọ̀ mi wà tiẹ̀, jọ́ kí lọ change jọ ráyè tiẹ̀.
Ṣé pé èpè abúlé ò ń jà lẹ́kọ̀ọ́? Wọ́n lè fowó èrò tọ́ ọmọ kó ṣoríire.
Ṣẹ́gun, Ṣẹ́gun, ẹ kí ló dé tó wá ta kété sọ̀kan?
Ẹ madam, kò ṣe pé bóyá.
Má máa pè mí ní madam mọ́, ó máa ń ṣe mí lára bákan bákan. Madam báwo nírú atmosphere yìí? Pè mí lórúkọ mi, pè mí ní Fọlákẹ́, that's my name.
Fọlákẹ́, Fọlákẹ́.
Yes.
Actually, the kind of relationship you want, there's nothing bad about it. And I like you very much. Ṣùgbọ́n ká tó go into it, I wish kí a discuss nǹkan kan tó wà very, very important.
No, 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 don't start again. Ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ wo ló fẹ́ ní lórí ẹ̀? O ò kúkú mọ̀jọ̀rọ̀ owó lọ, owó lọ. Ẹ báwo ló ṣe fẹ́ maintain ẹ̀? Ẹ kí làwọn nǹkan tó fẹ́, báwo ló ṣe fẹ́ jẹ́? Gbàgbé gbogbo yẹn, gbàgbé gbogbo yẹn. Mo sọ pé màá gbé. Mo love ẹni now. Tí mi ò bá love ẹni ni màá ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. So báwo lówó ṣe máa wá jẹ́ problem? Gbàgbé owó. No, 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 no. In fact, mi ò fẹ́ gbọ́ anything. No. No. Just come. Come here.
Sọjí ara rẹ, ṣùgbọ́n má dáadé kò dèrè ṣùgbọ́n afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fa ni. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fa ni.
Kí ló dé orúkọ ẹ ni?
Adviser ọ̀dàlẹ̀ dáadé.
Come off it.
Ó ti ṣe é tán, ṣó dẹ̀ ti ti pa.
Ṣé mo ti sọ fún ẹ pé ìgbàwé mi ò ní láti máa tijú? Mo love ẹ ní náà. Tí mi bá ṣáà love ẹ mi ni máa ṣe gbogbo nǹkan tí mo ń ṣe.
Ṣọ́ọ̀rẹ́ lélẹ́yìí o.
Kí ṣáà ṣe wọ́n lọkùnrin nìkan tó máa dé ayé.
Àbí àti nípa. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé.
Pẹ̀lẹ́.
Òun fanifẹ́ jẹ́ a máa fa
Kí ló máa jẹ báyìí?
Anything tí ẹ bá ti nìkan fún mi.
Ṣé kọ́ máa wá prepare ènìyàn?
Actually, your choice is my choice. I don't get choice here.
Ọ̀rọ̀ pèsè jẹ́. Òkú tẹ̀sí lọ́jọ́ sí ẹwọ́ ẹsẹ̀ rẹ̀ ní gbangba.
Ayé lè dùn jù báyìí.
Kì í ṣe ṣe.
Ṣé o sì gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Kí ló tún ṣẹlẹ̀ o? Ṣé o mọ̀ pọ̀gà àti ọ̀nkú Ṣẹ́gun ṣòkò wọn jáde ṣá? Ìyẹn ni wọ́n ẹ̀ṣẹ̀ ń gbọ́. Wọ́n ti ń jáde tipẹ́tipẹ́. Já mi sí, mo fẹ́ gbọ́jọ. Wọ́n yẹ ṣe pé wọ́n jọ máa ń tẹ̀lé ra wọn káàkiri ni. Wọ́n jọ máa ń lọ sí party náà. Ọ̀rẹ́ mi sọ fún mi, gbogbo party tó bá ti ń ṣe, wọ́n jọ ń lọ ni. Even though gan mo ti pàdé wọn lóòótọ́, mo ra sápamọ́ báyìí, mo ń wù wọ́n báyìí. Àwọn ọjọ́ kejì mo tún sáré jí síta, mo tún wọ̀n bí wọ́n ti lọ, wọn ìtì lọ, mo tún ṣọ́ wọn tó tún jọ lọ ni.
Gápá yẹn o, ó lè kú ìjọ rẹ̀ ṣá, mi ò tí ì gbọ́ yẹn o. Wá wá.
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀ sir.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Madam ńkọ́?
Àwọn wà ní.
Wọ́n wà lọ́fíìsì. Ok.
Màdàmú lọ́fíìsì.
My dear lóòótọ́.
Ṣé nǹkan tó báyìí síbi wá ṣe ni? Ẹ wọ àwọn méjèèjì ṣọ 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 ṣọ. Ó dùn mí gan o pé ọ̀gá lè gbẹ́yìn méjèèjì síbí. Ẹ wò àbòsí tẹ́ wá ṣe nìyẹn. Ẹ ìwọ Ṣadé, ìwọ lọ̀rọ̀ mi kọ́kọ́ bá wí. Gbogbo àwọn ọlọ́kadà àdúgbò kò sí èyí tí ò tí ì tẹ̀sí ẹ̀. Àbí ṣé mo purọ́? Tó bá yá sí wò ó, àánú ẹ ṣe mí. Mo fẹ́ fún ẹ ní advice kan. Advice kan péré ni. Lọ ṣe medical check up. Òòrè ò ní fún un mọ́. Mo believe pé o ti kó aid. Ìwọ tinú òòrè sórí gbogbo party kò sí èyí tí wọn ti dẹ́ ẹ mọ̀. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń fẹ̀yìn ẹ gbolẹ̀ ńbẹ̀. Àbí mo purọ́? Lẹ́nu ijọ́ mẹ́ta yóò wá síbi iṣẹ́. Àwọn boyfriend yẹn mẹ́fà gedegbe wọ́n mọ̀ mọ́ wọn gang up pọ̀, wọ́n dẹ̀ rí èpò ẹ̀. Ṣé rọ́ ni? Orí ọkọ̀ ẹgbà sọ́wọ́, wọ́n dàbí ìyàwó Alaska. Àánú yín ṣe mí. Ẹ lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín.
Kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣọ́fíìsì ẹ̀ débi báyìí ni. Ó yá, máa lọ́fíìsì ẹ̀, máa lọ́fíìsì ẹ̀, kí ló wá dé bí báyìí? Máa lọ́jọ́.
Ó sú mi gan.
Ó yẹ kí wọ́n kàn ṣe sọ́rọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ bàjẹ́ o.
Ṣẹ́gun, ṣé ó wà okay?
Yes, very, very okay.
Báwo dẹ̀ ni àwọn aṣọ tí mo rà fún yẹn, ṣé o like wọn àbí?
As you can see, ìkànnì wọn lélẹ́yìn náà.
Really? Ìkànnì wọn rèé? Ah, that's lovely. Irú àwọn nǹkan tí mo fẹ́ kó máa rà ní. Irú àwọn aṣọ tí mo fẹ́ kó máa wọ̀ ní. Ẹ ṣe mọ̀ pé kálẹ̀mí náà tẹ̀lé lọ fúnra mi ni. Ah, mo máa mú more of it dáadáa. Ṣé mo èmi kì í like kí n máa dé tie wọn, kí n máa wọ shirt always. This is more matured.
Yes. Yeah. Madam.
Come off it. Come off it. Ah, ah. Mo sọ fún ẹ, ìwọ ni madam, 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 kí ló dé?
Fọlákẹ́, this is an office environment.
Office environment. Please come off it.
Àwọn onígbàgbọ́ pé ọ̀gá ló bá ṣe ń jẹ. You're my boss, right?
Please.
Ah, yeah, be that as it may. Mo receive call out ní ilé. Wọ́n ní ọkọ mi tí mo ní ó kù fún mi ní bàbá. Ó sì gan. Wọ́n dẹ̀ ní sickness yẹn ó terrible. So wọ́n á dàbí ọgbọ́n pé kí n rí ẹ, kó yọ̀ǹda mi kí n lọ rí wọn briefly kí n lè tètè padà.
Ìyá, ó fẹ́ lọ. Necessary, necessary. Ah, Ọlọ́run á fún wọn lálàáfíà o. Ọ̀gá o. Ah, ìgbà wa ni òun wò pé bí a kò lọ báyìí?
Ẹ mo rò pé kí n tètè lọ lọ́la, kí n lè tètè dé.
Ọ̀la ọlọ́la yìí. Ọ̀la yìí. Mo láti lọ náà ni, àbí? Ẹ bọ̀ á jẹ́ pé èmi máa ní láti change plans mi nìyẹn. Ah, well, gbà tó ní sí around, so movement mi wọn bó ṣe máa rí náà. Ok, ọ̀la náà wà okay. Ẹ báwo ló ṣe máa lọ báyìí?
Tí n bá ti lọ́dà lọ́la, àti dàbí sára, gbé báàgì kápá, àwọn bọ́ọ̀sì gírí wọn yẹn, wọ́n máa ń kọjá ní títì tó gba abúlé wa kọjá. So màá dẹ̀ bọ́lẹ̀, màá lọ rí ọ̀nkú. Mo ṣe fẹ́ rìn nìyẹn.
Ah, no, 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 you don't have to do that. O lè gbé mọ́tò mi náà, gbé jeep ni. Then èmi á lo mọ́tò mọ́ mi for the meantime tí wàá fi dé.
Kí n gbé jeep ẹ lọ? Come on, are you serious? Baby, are you serious?
Yes, kí la wà fúnra wa fún?
I will forever appreciate you, baby.
Kò tó yẹn náà, nǹkan tèmi nǹkan tiẹ̀ ni, nǹkan tiẹ̀ nǹkan tèmi náà ni. Àbá ẹ sí òbí èlò ló máa ní láti mú dání báyìí?
Owó ẹ mo ṣe ní chain, mo manage ara mi tí bá débẹ̀ náà.
O ní láti mú owó lọ náà. Ṣé bíi ₦100,000 máa tó?
100,000? Ẹ wọ́n sì kiri mi ni wọ́n ti kú, mi ò lọ ṣòkú.
No, wà ní ìdásí ra nǹkan lọlé náà, at least ra nǹkan fáwọn ará abúlé nǹkan kan. Kò sí wàhálà, ẹ jẹ́ kí n ṣètò yẹn sìn.
Afẹ́fẹ́ nífẹ̀ẹ́,
Mo ń wá ayé mi.
Afẹ́fẹ́ nífẹ̀ẹ́, a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fa ni. Ènìyàn burú, ẹ̀dá dáàmú ṣe bí. Kò sẹ́ni tá a lè fọmọ tọ́ ọmọ ayé òye. Bẹ́ẹ̀mi ò bá tètè lówó, ayé afẹ́fẹ́ mọ̀. Bẹ́ẹ̀mi ò bá tètè lọ́lá, ayé afẹ́fẹ́ ń gẹ́. Ayé máa burú, ayé máa ṣòro. Ayé táwọn gbé sìn, ayé olówó ṣòro gbogbo tán. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fa nífẹ̀ẹ́ jẹ́ a máa fa ni. Èkó àrùn mi sálẹ̀ gbẹlẹ́gbẹ́.
Mi ì rí mọ́tò ẹ̀ sà, ṣé ó ní fault ni?
Àyà kò sí níta.
Ẹni dé kò tí ò gbọ́n, kò lè gbọ́n mọ́ títí.
Kò ní fault.
Bó ló wá wà?
Ó wà lọ́wọ́ Ṣẹ́gun. Mo ya, ó sọ pé òun fẹ́ lọ kí àwọn òbí òun lábúlé.
Ṣẹ́gun o?
Ṣẹ́gun náà ọmọ mi.
Ṣẹ́gun? Ẹ́, èmi náà ń gbọ́ bẹ́ẹ̀. Kí ló wà láàrin wa àti Ṣẹ́gun?
Boyfriend mi ni.
Boyfriend ẹni Ṣẹ́gun? Boyfriend ẹni Ṣẹ́gun? Wọ́n sọ, mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àṣé lóòótọ́ ni. Fọlákẹ́, o wá fi ojú sílẹ̀ tán nílùú yìí, o ò rí ẹni tó fẹ́ fẹ́. Àfi Ṣẹ́gun, kò jọ dírẹ́fà, kò jọ ọmọ ọ̀dọ̀ ẹ tó ń sanwó oṣù fún. Òun ni boyfriend ẹ. Ṣé bí mo sọ, ṣé bí mò ń ké fún ẹ, o sọ pé ẹnu mi rùn, àbí? Nígbà tó ti fi gbogbo ọkùnrin ṣe fáàrí tán, tó ò rí ẹni tó fẹ́ fẹ́, ó wá jẹ́ Ṣẹ́gun. Ṣẹ́gun, ah, Ṣẹ́gun tún dàgbà, Ṣẹ́gun tún dàgbà. Ṣé ló yẹ kó lọ mú gateman wa kó bẹ̀rẹ̀ sí ní fẹ́? Sórí, èmi sọ tèmi tó. Kódà bàbá ẹ̀ lọ́rùn gan á mọ̀ ẹ́ pé mo sọ tèmi fún ẹ. Tó bá dẹ̀ ṣe wù ẹ́, ó ní kó ṣe ṣègbésí ilé ayé ẹ̀. Ṣé wọn kémi lọ sí London láìpẹ́? Àbí ó máa kú wà àtiwẹ́ ní Nàìjíríà. Tó bá ṣe wù ẹ́, ó ní kó ṣe lè gbé sílé ayé ẹ̀. Ṣé o ti gbọ́?
Ọmọ mi, mọ́mí, ẹ tí ẹ listen sí mi. Ó love mi náà, èmi náà dẹ̀ love ẹ. Màámi.
Bó ṣe ń lọ kò yé ni mọ́ o. Ayé yìí ti dòbírí mọ́, kò yé ni mọ́. Àní bó ṣe ń lọ kò yé ni mọ́ o. Ayé yìí ti dòbírí mọ́, kò yé ni mọ́. Ọ̀nà ẹ̀bùrú lènìyàn ń gbà wáyé ká o. Ọjọ́ kan ń bọ̀, iná wá sílẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. Mo lọ́nà ẹ̀bùrú lènìyàn ń gbà wá owó ká. Ọjọ́ kan ń bọ̀, iná wá sílẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. Bó ṣe ń lọ kò yé mi mọ́ o. Ayé yìí
Ẹ kú iṣẹ́ ọmọ mi Káyọ̀dé. Àìbílẹ̀ wà.
Ẹ máa pẹ̀lẹ́ o, àlàáfíà ni.
Ọkọ yín ti dé sábúlé, Dádì Káyọ̀dé. Bẹ́ẹ̀ ni, kódà gan tún gbé mọ́tò bọ̀gìnì bọ̀.
Mọ́tò bọ̀gìnì? Irọ́ ni. Ẹlẹ́dàá ni mo máa dúpẹ́ o. Olúwa ṣeun, ẹlẹ́dàá ni mo máa dúpẹ́ o. Bàbá Káyọ̀dé ti dé.
Olúwa ṣeun. Báyé bá mú ṣe ni wàá tún máa ṣe dàrú ẹni.
Ṣẹ́gun Ṣẹ̀gẹ́, Ṣẹ́gun Ṣẹ̀gẹ́, Báwo wá ni Èkó ṣe rí o?
Màmá, ní òkú òkun farapamọ́ fẹ́ tó máa wẹ̀, Èkó easy o.
Lọ́wọ́n ní jó yìí sì fún ẹ.
Màámi, èpè lẹ́ ń ṣẹ́ fún yẹn.
Èpè kọ́, sórí ẹni tí Èkó bá yín sì fún, wọn máa ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí ni. Ṣùgbọ́n tí ó bá ti ń sìn báyìí, wọ́n máa máa lọ káàkiri báyìí, lówó máa máa dé, ní máa máa lọ káàkiri báyìí, lówó máa máa dé. Torí náà kò ní jọ yín sí fún gbogbo wa. Olúwa ṣe wa, dúpẹ́ o. Ṣe.
Mọ́mí, actually Báyọ̀ try fún mi gan-an. Mo ṣe dẹ́kọ̀ báyìí ló bá mi ríṣẹ́ síbi tó dáa tí mo dẹ̀ ń gba owó tí ó dáa.
Báyìí nísìn, ṣó tí wàá fẹ́ mú àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ lọ síkù?
Rárá, mi ò tí wàá mú wọn.
Kí ló dé?
Mi ò tí ì gbàlé, ọ̀dọ̀ Báyọ̀ ni mò ń gbé, pé kò fìyà jẹ mí o, ṣùgbọ́n ká tó rí bí ọ̀sẹ̀ kan màá gbálé tọ̀dọ̀ mi.
Ó ṣe dáadáa fún mi rárá, Ṣẹ́gun. Yóò mọ̀ pé lẹ́dàá báyìí tó bá kọ́kọ́ ní owó lọ́wọ́, kò ń ṣe mọ́tò báyìí ló máa ra, akọ́kọ́ gba ilé, àfìyàwó síbẹ̀, àfọmọ síbẹ̀, wọ́n máa gbádùn, lẹ́yìn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ra mọ́tò.
Mọ́mì, mọ́tò tẹ̀lé yẹn kò ń ṣe tèmi o.
Ó tó gbàṣà èdè o, ìwọ kọ́ nìwọ ni mọ́tò ilé ètò gbé wáyìí.
Mo lè purọ́ fún yín. Ẹ rántí pé mo ní Báyọ̀ bá mi gba iṣẹ́ kan, iṣẹ́ yẹn dẹ̀ fine gan. Ọ̀gá ilé iṣẹ́ wa ló ní mọ́tò yẹn, mo kàn gbé wá sábúlé ni. Ṣùgbọ́n èmi náà tí wàá ń plan àti ra tèmi láìpẹ́ o, ká tó rí oṣù kan, mọ́tò bọ̀gìnì bẹ́ẹ̀ ni màá.
Ọlọ́run á máa ṣèyanu nínú ayé ẹ, Ọlọ́run á tún ṣèyanu ṣèyanu ju báyìí lọ.
Mo ra àwọn aṣọ wá fún àwọn ọmọ ìyàwó mi, mo tún ra ọ̀pọ̀lọpọ̀ fẹ́yìn náà.
Ọlọ́run ṣe o.
Tó gbọ́ báyìí ni Olúwa máa ṣe o, Olúwa ṣe, àdúpẹ́ o.
Ẹ má bínú o, owó tí màá fún yín ò lè pọ̀, ṣùgbọ́n ẹ gbà.
Owó rèé. Owó
ọdún bẹ́ẹ̀ rẹ̀ ìyá.
Owó owó. Ṣẹ́gun ṣẹ́kẹ̀ mi, ẹ wá wo bàbá yìí.
Ẹ jẹ́ kí n máa lọ ṣe.
Bóyá fọ́kọ ẹ, ọmọ dáadáa lóde yìí. Ọmọ mi ò ṣẹ̀ṣẹ̀ gbé, ọmọ mi ò ṣẹ̀ṣẹ̀ gbé. Ṣe ní jọ́kíjọ́ ti máa ń ronú wípé ọmọ mi fẹ́ gẹ́gẹ́ bí ọkọ inú mi.
When you dey, oh, I dey feel like you go. Mo fẹ́ kó fi lélẹ̀ fún one minute, tó bá try yẹ, ayé máa parẹ́.
Ẹ káyé tó parẹ́, àníwá tẹ̀ Gẹ̀ẹ́sì pé kí ló ń múnú mi dùn tó ń jà tó kàn ṣáà ń ṣe mí báyìí látàárọ̀. Ó fẹ́ mọ bínú mi ṣe ń dùn tó ni. Kò guess, kò tiẹ̀ guess nǹkan tó lè jẹ́.
Fọlákẹ́, ń bá lè guess, ṣùgbọ́n ṣé gbogbo brain mi wọ́n ló wà ń bẹ̀? I can't think straight.
Ẹ̀hẹ́n, ó dáa, jẹ́ kí n tú ẹ lẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń wò mí láti òkè délẹ̀, mo ti ní oyún oṣù kan. Kí ló dé? Ajá jẹ ẹjẹ ni. Kí ló dé?
Fọlákẹ́, ó ṣe bá dé level yìí.
Kí ló ń sọ yìí? Ìwọ náà ṣe bá mi dé level yìí. Ṣé mi ò dùn sí ni? Kí ló tó ń ṣe báyìí?
Ìbádẹ́ ìrántí lọ́jọ́ sí. Ó ní ọ̀rọ̀ wà lórí relationship yóò jẹ́ kí n sọ.
Sórí ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà yìí. Ṣé wọn ò ní jábí lórí ọ̀rọ̀ wa yìí ni? Ọ̀rọ̀ wa yìí náà kò ju wípé báwo ló ṣe fẹ́ maintain ìyá, báwo ló ṣe fẹ́ maintain ọmọ, báwo ló ṣe fẹ́ maintain ara ẹ̀, báwo ló ṣe fẹ́ raṣọ, báwo ló ṣe fẹ́ ra bàtà, báwo ló ṣe fẹ́ lu mọ́tò, báwo ló ṣe fẹ́ nílé ara ẹ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ tó wà náà nìyẹn? Mo lè sọ fún ẹ wípé ọ̀rọ̀ yẹn kò kí ń ṣe ọ̀rọ̀ níwájú tèmi. Mo sọ fún ẹ wípé agbára Ọlọ́run gbé. Yorùbá ṣà sọ pé nǹkan ni odi méjì kì í ló bí ni. Báwo ló ṣe wá ń feel báyìí?
I don't mean feel back on just that. Ah well, congratulations.
Kò lè jẹ́ kẹ́rù bá mi. Anyway, since tí ọ̀rọ̀ oyún dẹ̀ ti wọ́n sìn, èmi feel pé the best thing tá a máa ṣe ń sìn òun ni pé ká mú ọjọ́ wedding wa, ká tètè ṣe marriage wa fast fast. Àbí?
Yes.
And Ṣẹ́gun, mo promise ẹ, I promise to be a good wife.
Oh yeah.
Fire on the mountain. Now, Ṣẹ́gun, kí ni opinion tiẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ yìí?
Kò sí nǹkan kan ju pé mi ò kò yé mi. I don't know what to do about it.
Because oftentimes tí n bá tiẹ̀ ń try to explain the reason tí ò fi lè work fún Fọlákẹ́, kò fẹ́ gbọ́ rárá, kò tiẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ jáde lẹ́nu mọ́.
Explain kí ni? Sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ explain fún?
Ó yé ìwọ náà, ó yé ẹ náà. Mo fẹ́ kó mọ̀ pé I am married, I have my kids, you understand? So, actually, abuké tó gbọ́mọ pọ́n ní tó bá ready àti love me for whom I am is better. Kò ní èmi ò ń like àti máa fi irọ́ máa ṣe relationship. It's not my style.
Pàdé mi, ò ní ìdẹ. Kí ni mo sọ fún ẹ? Mo ní ò ní ìdẹ. Ọmọ, life goes on. Mo ti sọ fún ẹ pé ìgbà tó ti dé sẹ́kọ̀ọ́ yìí kò sọ jí gan. Ṣo fẹ́ gbọ́ mi? O máa gbà láti fẹ́ Fọlákẹ́ ni. O máa fẹ́ ni. Mi ní kó má fẹ́ Dùnní mọ́ o. You understand? After all, ṣebí Dùnní ìyá ọmọ ẹni, ẹ ṣáà ti wà legally married.
Ẹ má padà fẹ́.
So tó bá kọ́kọ́ ṣègbéyàwó pẹ̀lú Fọlákẹ́ tó dẹ̀ teach her up, ó wà pa. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, àwọn boys ń ṣe o. Nǹkan tó máa ṣe leléyìí, wàá máa tọ́jú Dùnní seriously pẹ̀lú gbogbo nǹkan tó bá ń rí lára Fọlákẹ́ ni o. Dùnní àtàwọn ọmọ ẹ lábúlé. Ṣó ti fẹ́ gbọ́? That's all.
Tí wàá gbọ́ náà, tí Dùnní bá padà lọ mọ̀ nǹkan.
Báwo ni Dùnní ṣe fẹ́ mọ̀? Àá, ṣẹ́ni tó wà lábúlé, all you need to do is o ò ní jẹ́ kó wá síkò. Àbí you understand? Wàá jẹ́ kó tẹ̀ pàṣábúlé, wàá dẹ̀ máa make sure pé o satisfy pẹ̀lú everything tí wọ́n need lọ́hùn. Ṣé you understand? Wàá dẹ̀ máa fẹ́ Fọlákẹ́. Sórí Fọlákẹ́ ló láti máa protect pé kó má mọ̀ ipò níyàwó àtọmọ síbi kan. Àbọ̀ understand mi? Sórí tí Fọlákẹ́ ò bá ti mọ̀, ò ní problem. Ó lè padà mọ̀ náà o, but kò lè jẹ́ sìn. Kó tó bá máa mọ̀, wọ́n á ti dàgbà. Káyọ̀ díẹ̀ gan-an lábúlé. Àà, ó lè ti fún yàn lóyún.
Ọmọ tá àti ìbí gan á ti lọ ilé ọkọ tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ obìnrin.
Èmi sọ fún ẹ ní ọmọ ọmọ Fọlákẹ́ yìí.
Gbogbo wọn pàdé lọ́jọ́ iwájú.
Sórí tó bá ti dàgbà, tó wá ṣe gbé wọn pàdéra wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́.
Jẹ́ máa roko sọ́jọ́ iwájú, ọjọ́ iwájú mi á da.
Mo ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ mú kí ni sẹ́mi ara ẹ̀.
Ṣé ó gba ìwà láàyè bàbá yìí, ó kálá o, ó kálá kó tó fi láìkẹ́ máa ń black àti bẹ́ẹ̀ tó kálá rìn gan.
Dúró, ọmọ àlè ni ẹ. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ni ẹ. Torí tí o bá àlè, èmi ń bá sọ̀rọ̀ láàárọ̀, ò kúrò níwájú mi bẹ́ẹ̀ yẹn. Èmi náà kò tí lọ nìyẹn. Gbóná, ṣé ò fẹ́ lọ ilé ọkọ ni? Wọ́n ní kó owó ọkọ̀ ẹyọ kan kúrò níwájú mi. Ẹ kúrò ní ilé ìyàbọ̀ ọ̀rọ̀ yìí tì mí ni. Ẹ máa jẹ wàhálà, ẹ máa jẹ tòsán, ẹ máa jẹ talẹ́. Kí ni mò ń ṣe ọlọ́gbìn jẹ́ kó wá ní?
Ẹ máa gbà mí kẹ́. Níbo ni mo fẹ́ wọn kan lọ báyìí? Níbo mo fẹ́ wọn lọ wá tí mi mọ́bí tó wà kan?
Ọ̀dọ̀ rẹ kọ̀. Ibo tó lórí burúkú ṣẹ́gun wá ṣàǹfààní níjọ́ tó ti fọ́ ọmọkùnrin yìí ni wọ́n ti mọ̀ pé ó ti ṣe lọ́wọ́ ilé ayé ẹ. Ẹ tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ kúrú ní ọkùnrin ìjọba. Ṣé tí ò wá síbi òkú ẹ̀ ló fẹ́ wá lọ́wọ́ ọ̀nà abúlé ní mọ́ bẹ̀rẹ̀ wò. Torí náà ò lè sún lẹ́yìn o. Ibi tó ti ń kó sí bọ̀, ibẹ̀ náà ni kò kó sí padà sí. Jáde o.
Ṣé pé kí n má sùn nílé yín lẹ̀?
Ọ̀ ní sún ní o.
Ó dáa, mo ti gbọ́.
Ọkọ̀ tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ kú kò yọjú sábúlé tó máa mú wọn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo ti gbọ́.
Jáde lọ, jáde lọ. Bastard.
Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé.
Come round, come round.
Òun fa nífẹ̀ẹ́ jẹ́ a máa fa ni.
Time again.
Ènìyàn burú, ẹ̀dá dámọ̀ ṣe bí.
Ó ṣe pàtàkì.
Kò sẹ́ni tá a lè finú tọ́ ọmọ wáyé
Tí ó yẹ kó máa lò ká máa lò fún ní proper time. Kí ojú má dẹ̀ kúrò lára ẹ̀, because tó bá wà ní school àbí anywhere, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ẹ, a lè sọ pé ìgbà báyìí or ìgbà báyìí ló máa ṣe máa ṣẹlẹ̀. So a gbọ́dọ̀ máa ready for any time. Ká máa kójú má kúrò lára ẹ̀ all the time. Ṣe get? Kíkú ṣẹ́jú anybody. Ẹ̀yin náà, eléyìí ti ṣẹlẹ̀ sí, but fún àwọn ọmọ tẹ́ bá bí àbí anybody tó bá close sí yín, ẹ máa advice wọn pé kí wọ́n máa mọ̀ nípa genotype. Ó wà necessary, especially àwọn tó bá fẹ́ fẹ́ra wọn. Kọ́ máa make it compulsory fún wọn àti lọ máa check, so that irú nǹkan báyìí kò ní lè máa ṣẹlẹ̀. AS ní AS ní ìyàwó yín, so probability wà pé ẹ lè bí SS. Òun ló ṣẹlẹ̀ yìí.
Although àwọn ìtókù náà pé ẹ lè bí AA, ẹ lè bí AS. Àwọn AS tẹ̀lé carrier ni, kò ní sick regularly. AA ló máa ní malaria regularly. Tó ti gbogbo nǹkan bá lè ká mọ̀ little little knowledge bẹ́ẹ̀. Yeah. But èyí tó ṣe pàtàkì ń sìn ni pé àwọn oògùn yẹn ká máa lò fún. Ṣùgbọ́n èmi máa kọ àwọn oògùn kan sí fún yín sìn. Ẹ lò pẹ̀lú àwọn tí ó ti máa ń lò tẹ́lẹ̀ normally.
And doctor, I appreciate your effort. I dey dúpẹ́, you understand? Ọlọ́run á gbọ́ àdúrà yín náà. Thank you very much.
No problem.
Doctor, ẹ ṣé gan ni, àdúgbò.
Bó ṣe ń lọ, kò yé ni mọ́ o. Ayé yìí ti lò bí kò yé ni mọ́. Bó ṣe ń lọ yìí kò yé ni mọ́ o. Mo láyé yìí ti dùn
Ó rẹ̀ mí gan.
Ọ̀rẹ́, ṣé ọ̀rọ̀ ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó jẹ́ ká wo nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ Ṣayọ̀. Ó dá ṣe every time bá ṣe máa ṣe ṣọ́ òru lélẹ́yìí. Láti aago 1 òru mi ò fojú kan òru báyìí, ṣe lójú ń ta èmi gan pàápàá. Eléyìí ó ti ṣú èmi lọ́wọ́ o. Èmi fi kó dáká tó wọlé bọ̀ o.
Fọlákẹ́, ṣé àwọn oògùn tí dókítà kọ fún ẹ pé kó máa lò yẹn, ṣó ń lò bó ṣe ní kó máa lò fún ṣá?
Mi ò lo kí ni fún nígbà tí mi ní lo overdose fún. Mo ń lò fún náà, mo ń lò fún regularly.
Nǹkan tí mo rò ni pé tí a tún gbé lọ sí hospital padà, kan tó bá check ẹ. It's our problem, we have to cope. Eh?
Hospital.
Mọ́mí o! Mọ́mí o! Ṣé ó ti bẹ̀rẹ̀? Ṣayọ̀, Ṣayọ̀, ó tún ti bẹ̀rẹ̀ o.
Ṣayọ̀, kí ló ṣe?
Ó ti bẹ̀rẹ̀.
Kí ló bá wọn mi? Mo dáhùn. Ẹ kí ló ṣe? Báwo ni bẹ́ẹ̀? Ṣayọ̀, Ṣayọ̀, ọ̀kẹ́. Lọ́wọ́ ṣú ẹ, lọ́wọ́ ṣú ẹ. Ṣayọ̀, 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 máa mú dáhùn. Má bọ̀ dáhùn, má bọ̀ dáhùn náà. Ṣé kí n ká lọ? No, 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 mo gbé fún pé mo fi ṣàlàyé fún ọ. Ẹ mo bá kí mọ́tò ẹ ní kí ẹ lọ́kọ̀ mi máa mi ta. Dókítà, ọmọ mi ń kọ́.
Mr. Tunde. Doctor. Unfortunately, I try best but ọmọ yín ò make it. I lose ọmọ yẹn.
Ó ṣe kí ni? Ó ṣe kí ni? Yeah. Yeah!
Irọ́ ni bá wọn já tí mo já lé rọ́, mo já fufu lẹ́yìn àdàbà, mo já lé ọ̀nà pẹ̀rẹ́ kéèrú ajagun dúró síra akọrin kọrin lọ.
Ẹ káàsán.
Abájọ wo.
Bọ́ní lẹ́mọ̀ mi lẹ gbága.
Ẹ ṣé mọ̀.
Màmá ẹ̀ ń kọ́?
Àlàáfíà ló wà. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma.
A máa rí ẹ.
Ẹ mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́ ni mà. Ẹ mo fẹ́ lọ wo ọkọ mi. Ẹ mo wá ní bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí bọ̀dà Báyọ̀ kí n lè bá wọn gbà dání.
Ee, mo ní o ti fẹ́ fi ránṣẹ́ sẹ́. Àdúpẹ́ o, ọkọ ẹ̀ ló ní kó wá máa bá gbé àbò kan fẹ́ lọ kí.
Ẹ wọ́n ní kí n wá rí àwọn.
Ọlọ́run, Ọlọ́run ò ṣe o. Ṣó wá rí pé ó dáa kéèyàn ní sùúrù? Ṣó rí pé ó ní sùúrù ló ń jọba láwùsá òkú àforítì. Ẹbí Ṣẹ́gun náà ló ní kó wá. Àdúpẹ́. Nǹkan tó lè ní kó wá yẹn o, ó ti dáa fún nìyẹn, ó ti rí jẹ lẹ́kọ̀ọ́. Ẹjọ́ máa jọ̀rọ̀ yẹn ni àtiwọ́ àtàwọn ọmọ ẹ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣí ẹ ṣe. Pẹ̀lẹ́, ó máa bá mi gbé àgbo jẹ̀dí fún Báyọ̀ toró pè mí, ó ní kí n ṣe àgbo jẹ̀dí kan ránṣẹ́ sí òun. Ṣebí ọ̀túnla ló ń lọ, ẹ bá di lọ́la kó wá gbà.
Ẹ àmọ́ màmá, tí n bá ti fẹ́ wá gbàgbó jẹ̀dí yẹn, ẹ fi àdírẹ́sì bọ̀dà Báyọ̀ sí, torí ibi ọ̀tọ̀ ní Ṣẹ́gun wà, ibi ọ̀tọ̀ dẹ̀ ní bọ̀dà Báyọ̀ náà wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sòkè bá mi fa àdírẹ́sì bọ̀dà Báyọ̀ sí, màá yà lọ́dọ̀ wọn, màá gbàgbó sí wọn fún wọn, màá lè kí wọn náà.
Màá filẹ̀ díẹ̀, tó bá gbàgbó yẹn lọ́la, màá fún ẹ láyé àdírẹ́sì Báyọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Pẹ̀lẹ́ ọmọ mi, kú oríire.
Yes, ma.
Kó bá mi kí màmá ẹ, kó dẹ̀ kí Ṣẹ́gun fún mi dáadáa. Ọlọ́run máa yẹ wo àbẹ́rẹ́ rẹ̀. Ṣẹ́gun tí ń ṣorí fọ́nrán, tí ń ṣorí fọ́nrán jẹ́ sí bí ìpọ́nwò ní kò ṣe.
Ọkùnrin ẹ̀rọ ọmọ jògbàjògbà báyìí kọ́ ló ń.
Bó bá ṣe bí ibi ajẹ́ ti bẹ́, àní bó bá ṣe ká wá bẹ̀rù rẹ níbodè. Bó bá ṣe bí ibi máa jẹ́ ti rẹ ní, àní bó bá ṣe ká ẹrù rẹ ń bọ̀ níbodè. Ṣùgbọ́n ṣé wọ́n ò mọ̀ wípé kò dáa ká máa fa ní wálé? Ò lè kọ́ ọgbọ́n, ṣó mọ̀ pé rírí ayé kìntì ní kó má ti nípa ìfẹ́ ìfẹ́ ńlá. Òǹfà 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 yé o, òǹfà ní sọ̀rùn. Òǹfà ńlá tí ń fa nípa òǹfà má ṣe fà mí pa. Òǹfà òǹfà ńlá, òǹfà tí ń fa nípa òǹfà má ṣe fà mí pa òǹfà.
Tó bá jẹ́ ìlú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, máa poison ara mi ni o.
Ṣẹ́rí ọ̀rọ̀
Ó máa para ẹ̀.
Ọlọ́run.
Ó ga ọ, ó dùn mí gan-an. Ṣẹ́gun kan lose baby yẹn just like that. Anyway, ara nǹkan tá a máa ń sọ nìyẹn o. Àwa tá a ṣe ń bẹ Ọlọ́run, ìwà máa pariwo. Ṣé báwọn kan lọ́lọ́run fún lọ́mọ yẹn tí wọ́n tún lose ẹ̀? Ní tèmi o, ó better àwọn ọmọ yẹn ṣe kú báyẹn o ní kékeré, because ó ti ń fún wọn problem jù náà. Ṣé tí ò bá lọ báyẹn, kó wá lọ dàgbà, kó ti wá kó ti gbójúlé gan, kó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ, ṣé kí ló fẹ́ ká máa sọ́ngbà yẹn?
But kò sí tó dánú ẹ̀ náà, kò sí tó dáa kóbìnrin kó ru oyún fún oṣù 9. Anyway, ọkùnrin ní ẹ̀ ò mọ bó ṣe ń rí lára, kò dáa, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí.
Kí ni èyí sì ń bẹ̀? Ara nǹkan tó ṣe dáa nìyẹn pé kí wọ́n tó marry ara wọn, kí wọ́n lọ fún proper medical check-up. Ọ̀rọ̀ à ń bí SS kan yẹn kò ní síbẹ̀. Ìwọ ṣe ìwọ rò bóyá tí ó bá ṣe pé mi jẹ́ A ni, ṣé o rò pé mi máa fẹ́ wọ̀ ni? Ìwọ tó jẹ́ pé S ni ẹ́. Anyway, Ọlọ́run ọmọ yẹn ń ṣe nǹkan ẹ̀.
Yes, ta nìyẹn. Mo ń bọ̀.
Ènìyàn burú, ẹ̀dá dáàmú ṣe bí kò sẹ́ni tá a lè fi tọ́ ọmọ ayé lé.
Báyọ̀.
Bẹ́ẹ̀ni ò bá tètè lówó.
Mama Káyọ̀dé. Wo àlejò ńlá la gbà yìí o. Ìyàwó Ṣẹ́gun tí mo sọ fún ẹ pé ó ń gbé abúlé nìyẹn.
Èèyàn ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta, ṣé dáadáa lè dé? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ má bọ̀ má bọ̀, ẹ ṣeun, ẹ ra mà. Àwọn màmá ń kọ́ ọ, gbogbo ara abúlé ń kọ́.
Ìwọ ni mo rí báyìí.
Gbogbo ilé ń kọ́ mà, àwọn màmá ń kọ́. Ṣé kò dẹ̀ nira láti débí? Pẹ̀lẹ́, mò ń bẹ̀ jẹ́ kí n wá nǹkan fún yín.
Ẹ yà get nǹkan tó máa jẹ. Pẹ̀lẹ́, àwọn ọmọ ń kọ́.
Àlàáfíà náà wà.
Ó kàn dẹ̀ yọ sí wa lẹ́kọ̀ọ́ báyẹn láì fún wa ní notice.
Bọ̀dà Báyọ̀, ṣé nǹkan tí Ṣẹ́gun ṣe ṣó dáa? Ó kò lọ, kò tiẹ̀ bójú wẹ̀yìn, kò rántí mi. Káàtì wàá gbà pé kò rántí mi, ṣé kò lè rántí àwọn ọmọ tó fi sílẹ̀ ni? Kò dá wọn ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo retí rewú tí mi ò rí ni mo ní kí n máa wá bọ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ ó dẹ̀ pé nọ́mbà ẹ̀ rárá.
Aago tó fún mi tí n bá pè báyìí, ó máa máa sọ̀rọ̀ ni, àmọ́ kò ní jóhun tiẹ̀.
Kò kí n ṣe fault ẹ̀. Fóònù ẹ̀ ti sọnù ni, wọ́n jí lọ a months back. Ó dẹ̀ ti change nọ́mbà ẹ̀, nọ́mbà mi ló ń lò nísìn.
Ó dáná, òun wá dà báyìí?
Ẹ ó kò sí lẹ́kọ̀ọ́ báyìí. Iṣẹ́ gbé òun àtọ̀gá ẹ̀ lọ sí outside Lagos ṣá, and but ó likely kó délé ní sí ọ̀la.
Kò burú, wá bá mi bí.
Ẹ ṣá feel free, ìyàwó mi máa get nǹkan tó máa jẹ fún ẹ. O relax there, mo ń bọ̀ náà, mo ń bọ̀.
Òkú tẹ̀sí lọ́jọ́ sí ẹwọ́ ẹsẹ̀ rẹ̀ ní gbangba.
Í ṣe ṣe àní kì í ṣẹ̀ṣẹ̀ tí mo fi fẹ́ ọ ìfẹ́ mi o. Ìdájọ́ ń bẹ lọ́dọ̀ ẹni tó dá wa. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òǹfà nífẹ̀ẹ́ jẹ́ a máa fa ni. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òǹfà nífẹ̀ẹ́ jẹ́ a máa fa ni. Tìmùtìmù láyé ayé kẹ́gbìn dà sí ni. Bó bá ṣe
Hello.
ibi ajẹ́ tirẹ̀.
Hello, Ṣẹ́gun.
Àní bó bá ṣe ìkà wá bẹ̀rẹ̀
Hello, Báyọ̀.
Wo, wàhálà ti ṣẹlẹ̀ o.
Bó bá ṣe Ibi máa jẹ́ tirẹ̀ ni.
Wàhálà kẹ̀? Irú wàhálà wo ni?
Dùnú ni o, mo kàn rí tó wọlé sọ́dọ̀ mi láìpẹ́ yìí ni o.
Ìyàwó ẹ, kí la fẹ́ bá a sọ? Ṣé pé ó ń bẹ ìjà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó bú ẹ so. Kò ní gbogbo yẹn náà, bí mo ṣe ń bá woman yìí sọ̀rọ̀ tó, agídí yìí nìkan, gbogbo bó ṣe gùdù tó, agídí yìí nìkan ṣáá, gbogbo tó máa bẹ́ ìjà yìí. Ah, oh God.
Ṣé ìyàwó ò sí bẹ́ẹ̀ àbúrò à ń bẹ́ẹ̀ ni?
Ah, yes, you are very, very correct. You are very correct.
Ah, kí ni ká ṣe báyìí o? Actually, èmi ti parọ́ fún wípé o ò sí ní town, pé ó dẹ̀ likely kó dé ní èní sí ọ̀la, so wọ́n ló mọ ètò pẹ̀ o.
Alẹ́ yìí sọ́la bá wo. Ṣé màá fi ilẹ̀ kẹlu ayé pa sílé ni? Definitely alẹ́ yìí máa bá yín o. Ah, kò dáná mo ní làwọn kò ní kí n má wọlé kí n wá lọ́la. Kò make sense jàre. Wọ́n ti bá tọ̀ sí máa wọ mọ́tò wọn wá bọ̀ nìyẹn. Kò yẹ. Ṣáà ti kẹ̀sí pẹ̀lú ẹ̀ bó ṣe lu ẹ̀mí ẹ̀, ṣáà má bẹ̀ má bàa gbọ́ aṣọ ẹ̀ kó má di pé tún máa bẹ̀ sí struggle, máa bẹ̀ sí dúró ayé sí. Ṣé ẹ ṣáà ṣe ayé lè ṣe? Just leave her like that. Tí n bá dé, àfàṣọ ẹ̀ lẹ̀.
Okay, mama expect ẹ.
I promise that. Mo ń bọ̀ sí. Ṣùgbọ́n jọ̀ọ́ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ìyá ìmọ̀ tó bẹ̀rẹ̀ sí lọ ń bá Báyọ̀ fa wàhálà. Ó sọ ló di òun lórí ìdúró báyìí pé kò yẹ kó lọ sẹ́ni wíyà.
Ah, ó tó bẹ́ẹ̀.
Ah, so jẹ́ n sáré dé ibẹ̀ jàre, kò yẹ kí ló bàtà.
Jáde máa lọ.
Àánú ah, má stress ara ẹ, o rest, kò yẹ, just relax. Actually, kò yẹ bóyá inú àwọn náà dùn, we still mourning our baby. Yẹ sáré lọ, jẹ́ n lọ wọ bàtà.
Ibo mo ti ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan tó ní pé bóyá kó wá láàárọ̀ ọ̀la, ó ṣe jẹ́ kó dọ̀la.
Ẹ nínú ṣé àwọn olè gbọ́rọ̀ nípa káwọn náà jókòó dáàrọ̀ ọ̀la. Wọn kò bá máa respect mi lọ. Tí bá dé wà ní kó fi ọkọ láṣọ lẹ̀, ó jọ pé kò mi kọ́ sí lẹ́nu. So let me quickly go ẹ.
Ṣẹ́gun, ó rí pé kì í ṣèyàn gidi, ó rí pé ká ọ̀dájú ọkùnrin ni wọ́n yìí. Ṣé wàá ṣe sọ lélẹ́yìí? Ó wá fi èmi àti odindi ọmọ méjì lẹ̀, ó fi wọ́n lẹ̀ sábúlé, wọ́n wà lẹ́kọ̀ọ́. Ah, ìkà nìyẹn. Èèyàn tó bá rí tó bá sàṣọ bí á gbé.
Dùnní, kò ń ṣe bó ṣe ń rò ó. Mi ò lè abánú wa àtọmọ láyé láyé láyé, ẹlẹ́dàá mi kọ́. Nǹkan tí mò ń wá ni mi ò tí ì rí lẹ́kọ̀ọ́. Mo ṣe ń struggle lẹ́kọ̀ọ́ ni ń gbọ́ Báyọ̀.
Mo struggle. Èmi náà rí pé òun struggle gan. Mo rí pé òun struggle.
Yorùbá máa ń sọ wọ́n ní ẹni tó bá lọ sí ìdálẹ̀ tí ò tí di nǹkan tó ń wá ni ò tí tẹ̀ lọ́wọ́. Ògo mi ni ò tí tẹ̀ mí lọ́wọ́. Tógo mi bá tẹ̀ mí lọ́wọ́, mi ò lókè méjì lẹ́yìn ọ̀run. Ìwọ àtọmọ mi nǹkan wà yín ní láìfù mi.
Ẹ Ṣẹ́gun, bẹ̀yàwó ẹ̀ náà ń
Dùnní.
Dùnní, ó dẹ̀ ti bẹ̀wọ̀ náà, ìwọ náà dì mọ́kọ ẹ̀.
Dùnní, má bínú, má bínú, Dùnní, má bínú.
Ṣẹ́gun, ìwọ ó parọ́ fún mi. Àlọ́ tiẹ̀ àwọn tí wọ́n wá bá mi lé.
Ìwọ wá ẹ̀ Fọlákẹ́
wá Ṣẹ́gun.
Ṣẹ́gun, ta lóbìnrin yẹn?
Obìnrin wo?
Bọ̀dá Báyọ̀. Wọ́n ta ló lọ yẹn?
Ṣé wọ́n ẹ̀?
Ẹ.
Ìyàwó mi ni.
Ìyàwó.
Dúní, ìwọ fọ́ èmi ní etí.
Ọmọ mi létí.
Báyọ̀, ó ṣojú ẹ. Àbí ó ṣojú ó gbá èmi ní etí. Má. Ṣẹ́gun, Ṣẹ́gun, gbọ́dọ̀ mi.
Dúní.
Ìmọ̀ mọ́.
Ò bá má gbà létí.
Ìmọ̀ ẹjọ́. Ìbínú mi, ìbínú mi, ìbínú mi.
Má ṣe ló tún bọ̀ jẹ́.
Àfi kí padà sábúlé. Àfi kí padà sábúlé ẹjọ́ ìgbà mi lọ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ wọn ń ṣe bọ́ọ̀lù yìí ni wọ́n ẹ ṣá mọ̀ pa gbogbo ẹ̀ náà.
Wá o. Bá mi lọ bẹ̀ wọ́n ẹjọ́.
O ò ní padà sábúlé lẹ́yìn.
Ajẹ́ máa lọ.
Ọ̀rọ̀ dọ̀la.
Ilé ti bàjẹ́ jẹ́ máa lọ.
Irọ́.
Àbá mi pè.
Bá mi pè ṣàgbẹ́ ṣàánú mi. Bá mi pè.
Tẹ̀mí ti bá lọ ẹ obìnrin ṣàlèyé náà ó ti lè jókòó sí. Wọ́n á lọ sí ẹ̀jẹ̀ ti gbọ́. Mo kọ́kọ́ mi létí o.
Dalẹ̀ dalẹ̀. Ó ti ṣe é tán, ṣódẹ̀ tí ti pa. Ṣótán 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 ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ṣọ́rẹ́ lélẹ́yìí o, àbíyá ti nípa. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òǹfààní fẹ́ jẹ́ a máa fa ni.
Ọlọ́run ọba, Fọlákẹ́ ò sí nílé. Ah! Ojú ogun ni o, ogun mo ti mú ìwọ ajayi ní mo kọ́kọ́ làǹbàṣì yẹn lórí fọtí yẹn rí afẹ́ díyàn létí ni, but mo fi yẹn kẹ́wọ́ ó gbọ̀ngbẹ̀. Fọlákẹ́ ló kù báyìí. Ìyẹn eléyìí ò le ní bá ti rọra ẹ bá ti rọra àwọn bó ṣe ń kóòdì ẹ̀ kóòdì kì í tiẹ̀ rẹ́sì náà kó lọ tún gbé wàhálà kó tó tún gbé wàhálà díẹ̀ díẹ̀ bóyá mo lè tó ń gbé díẹ̀ jàre. Ah! Wàhálà ilé ayé pọ̀, mo yin àwọn tó fẹ́ wà méjì o. Ah. Fọlákẹ́ jọ jọ jọ, ah ah, Fọlákẹ́, ah, dúró dúró, ah ah, má ṣe léyìí, má ṣe léyìí, ah, orí fífọ́ kọ́ ló borí fífọ́, má ṣe, ah, má ṣe, ah, Fọlákẹ́, má ṣe, má ṣe mi lẹ́gbọ́n, ah, dúró, ah, dúró, fọlọ́ ẹjọ́ torí ọlọ́wà, ah, dúró dúró, ah, Fọlákẹ́, ah, Fọlákẹ́, dúró, ah, dúró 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 dúró, ah, wọ́n orí fífọ́ kọ́ ló borí fífọ́, gbogbo ọkọ̀ wa lọ mú ọ̀bẹ, ah, jọ fọlọ́ǹbẹ fọlọ́ǹbẹ àwọn ọbẹ̀ yá àwọn alápàtà lélẹ̀ yá igúnnugún wa òkúléwé aṣọ́kún fámílì wa má fi tèmi bẹ̀rẹ̀. Jẹ́ kí n explain, jẹ́ explain, jọ jọ fọlọ́ǹbẹ jọ. Sórí ẹ, actually gbogbo time tí mo máa ń sọ fún ẹ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kátó relationship yìí tó máa ní pé o ò fẹ́ gbọ́, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyí wípé mo ti níyàwó àtọmọ mi. Ó jẹ́ kí n sọ. But listen, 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 my love. Those are in my past. Jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀. But you are in my present. You understand? And I'm not part of that ugly past. It is you that I love. Jọ̀ọ́ fọlọ́run bẹ̀. Dáríjì mi. Dáríjì mi wo tí ọlá ìfẹ́ tí mo ní sí. Wo ti ìyà tí mò ń jẹ ní ìpàṣẹ wọ. Torí tiẹ̀ ni mo sọ fún woman yẹn. Mo sọ fún pé kó má dá sí mi mọ́. Pé mo ti wà happily married, mo life mi dẹ̀ ti wà peaceful. Bẹ́ẹ̀ni, jọ̀ọ́, jọ̀ọ́ jèbù rẹ̀, please, I love you, please. Jọ̀ọ́.
Mami, ìyà jẹ mí. Ṣẹ́gun má fìyà jẹ mí o. Ìyà jẹ mí.
Àdùnní, Dùnní, má sunkún mọ́ ọkọ mi. Ọlọ́run ẹlẹ́dàá mi kò ní pè tiẹ̀ níyà. Ṣẹ́gun fẹ́ ìyàwó sí Èkó.
Ládùúrú gbogbo wàhálà mi, ládùúrú gbogbo wàhálà mi, ẹlẹ́dàá mi. Ó dáa, dáa, sunkún. Ìgbà tí wọ́n sunkún sí ni kí ni kémi sun ládùúrú tí mo ṣe fún yín bọ̀ láti jọjọjọjọjọ yìí, tí mo wá wò wípé àsìkò ọ̀la mi ti dé, kí Ṣẹ́gun wá sí bíbá ẹ̀kọ́ wa mú wọn lọ sí Èkó, kó kọ́ àwọn ọmọ náà, kó kó wọn lọ sí Èkó. Èdè wa wò ó, èmi náà dẹ̀ sọ̀rọ̀ yìí o. Nígbà tó gbé mọ́tò bọ̀gìnì wá sí bíbá yìí, tó ń purọ́ fún mi pé ọ̀gá òun kan ló ní mọ́tò yìí, mo ní irọ́ ni Ṣẹ́gun ń pa ẹnu Ṣẹ́gun ó dùn. Ṣẹ́gun wá gbé mi wá bẹ̀rẹ̀ sí ní pa irọ́ fún mi, ó wá fi ìyà jẹ mi sínú bí báyìí. Ibo ni bùkátà ti fẹ́ bẹ̀rẹ̀ fún mi báyìí sí? Ṣé bí ètò ti dá ọ̀rọ̀ báyìí wọ̀ lọ́hùn? Ṣẹ́gun ò mọ̀ ni pé eyín tí ajá fi ń bọ ọmọ ìṣeré, òun náà ló máa fi bù jẹ. Kò ṣe nǹkan kan, kó máa ṣe tiẹ̀, èmi náà máa ṣe tèmi. Ẹ lẹ́ mà, ẹ kú jẹ́ mẹ́ta mà.
Ẹ jókòó. Ṣé kò sí tààrí yín nínú gbogbo pàdé àdúrà tá a ṣe kọjá yìí?
Ẹ má bínú o, màmá wa. Ẹ ṣáà máa bá mi gbàdúrà kọ́lọ́n kò fi mí lọ́kàn balẹ̀.
Ló wàá fi yín lọ́kàn balẹ̀.
Àmín. Ẹjọ́ ọkọ Dùnní ni mo wá mú wá sọ́dọ̀ yín.
Ṣé kò sí wàhálà?
Ìjẹ́ mọ̀ péjọ tí ó ti lọ sí Èkó mi ò ti bojú wẹ̀yìn wo Dùnní àti ọmọ àmọ́. Párátà máa gbọ́ lọ sọ pé ó ti fẹ́ ọmọ kan.
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ wá ní kó má fẹ́ yàwó. Mi ní kó má fẹ́ yàwó, ó ṣàtọ́jú ọmọ mi àtàwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n wá ní o, ẹgbẹ́ ìtúkú nínú abúlé kò bójú ẹ̀yìn wá o, nítorí pé kò fẹ́ fojú kan ọmọ mi. Ìdí tí mo ṣe wá báyìí nìyí o, ẹ gbà mí o.
Ó dá ìyá wa, ṣé ẹ rí i, kò sóhun tó kọjá àdúrà níwájú Ọlọ́run, kò sì sí tó Ọlọ́run ò lè ṣe. Agbára dẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó dáa náà, kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni wípé gbogbo agbára tọ́lọ́run bá bá yọ̀ǹda fún yín, gbogbo bí kíni tẹ́ bá máa àdúrà gbàdé báyìí ní kẹ́ bá mi fi Fáṣẹ́gun wá sílé o, kó lè wá mú ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ lọ síbi tó wà lẹ́kọ̀ọ́ o.
Mọ́mì wa, kò ságbára kankan lọ́wọ́ ènìyàn bí kò ṣe ọwọ́ Ọlọ́run ọba ní agbára wà. Ó dáa náà, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ máa gbé yín ga gbọ́ ọpẹ́ wa. A fi ọ̀rọ̀ yá wa àti Ṣẹ́gun àti dùn nílé yín lọ́wọ́. Olúwa ṣe àtúnṣe. Kò sóhun tẹ̀yìn Ọlọ́run kò lè ṣe, ó yẹ ṣe àtúnṣe. Ó yẹ gba ìṣàkóso. Ohun gbogbo wà lọ́wọ́ yín, ó yẹ ìjọba. Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah o.
Ẹ lẹ́ mà. Ẹ jókòó. Mọ́mì wa, ó ga o. Ẹ rí, a fi yé wa pé kò sí ewé kan tó jábọ́ lára igi tí Ọlọ́run ọba ò mọ̀ sí o. Mọ́mì wa, ṣé rí ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn Ọlọ́run. Ẹ̀mí mímọ́ fi yé mi pé ọjọ́ ọ̀la wọn á dára, ká sì lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kí a má ṣe gbé ìgbésẹ̀ tó léwu, ká sì máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Ṣé pé báyìí nísìn kí n máa fàdúrà ràn wọ́n lọ́wọ́?
Àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́.
Gbogbo àdágbé àdáfà yìí. Ẹni kì í túbọ̀ máa ṣe lọ náà.
Olúwa dúró tì í. Ọlọ́run ló ń báyàn gbé ẹrù tó wúwo. Olúwa bá yín gbẹ́rù yín. Yóò bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Gbàtẹ́ ti ní kí n ní sùúrù yẹn, mo ti ní sùúrù. Àkúlẹ̀ lómi ìrìn Ọlọ́run ọba. Ẹ ṣé mọ́mi wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Màá wá sí ṣọ́ọ̀ṣì ìjọ Sunday o. Ẹ ṣé, wọ́n dàbọ̀.
Hello.
Hello.
Bàbá Káyọ̀dé. Èmi ni ìyá Káyọ̀dé.
Wo wo wo, wá wá wá. Tó bá jẹ́ ìyá Káyọ̀dé, kí ni ẹ wá bí? Wá, yẹ sọ fún ẹ. Mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀. I'm not interested in the whole thing.
You get, I've lost interest in everything concerning you. Má pè fún yìí mọ́ o. Tó bá fẹ́ rí ìbínú mi, má bínú sí ẹ nígbà tó ń bínú sí ẹ ni o. Kò yẹ, má try àti pé nọ́mbà yìí mọ́ o.
Ní sùúrù.
Kí ló ń wí? Kí ló ń wí? Gbé wá. Hello, hello, Ṣẹ́gun, èmi mò ń sọ̀rọ̀ o, èmi ìyá Àdùnní, èmi ni mò ń sọ̀rọ̀.
Ẹ dúró mà, license tọmọ yín ò ní, ẹ̀yin lẹ́ni àbí kẹjí aláya dùn ní.
Èmi lè ní.
Ìyẹn ló fún ní guts àti wá gba fóònù abá ẹni sọ̀rọ̀. Ìyá wọn fi tipátipá ti ọmọ ọmọkùnrin ọ̀hún òye yín ẹnì fọmọ yín hùkù mi. Ẹ wọ́kọ̀ mi fọmọ ṣe lábúlé lẹ́wọ̀, àwọn ọmọkùnrin dẹ̀ yapa sábúlé. Ẹ wọ́kọ̀ mi fọmọ yín lábúlé náà. Ṣé wàá fẹ́ gbọ́ tuntun? Àtọmọ yín àtàwọn ọmọ tó bí fún mi, mo kàn wọ́n láyé lọ́rùn. Kẹjá dànù kó lórí fóònù, kẹ kó ṣì dànù.
Hello, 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 Ṣẹ́gun.
Kí ló ṣe?
Ó ti pa. Ẹgbẹ́.
2 minutes lọ́wọ́.
Màámi. Ẹ ń wò mí ràn ni.
Mi ò wọ ẹ̀ràn. Ṣé bí gbogbo ibi tá a lọ, wọ́n ní ká ní sùúrù, wọn ló máa dá.
Ṣé bó ṣe máa dá rèé?
Á dá.
Ó dá.
Èló ló pọ́wọ́ tiẹ̀?
50 naira.
Ebi gbà kan 20 20 naira.
Màámi, ẹ já lọ.
Àbí kí ni ká wá ṣe? Bọ̀ wá ń bínú lọ ń kọ́ ń sìn.
Ṣẹ́gun, o ò ní láti bá wọn sọ̀rọ̀ bẹ́yẹn náà. After all, olóbìnrin ti bímọ fún ẹ náà. I take it easy pẹ̀lú wọn. Ah.
Fọlákẹ́, wọ́n náà understand me. Mi ò láì kí n sọ̀rọ̀ fún yín. You get? Kó o máa dàbí gbàtọ́ pé ó ń gba bí wọlé, ó ń gba bí jáde. You get? Mo ti sọ fún from time pé I'm not interested in the whole thing. Ó dẹ̀ ti mọ̀ mí now. You understand? So ká wá máa hammer hammer the same issue. Yeah, it's not my style. That's not my own idea of a gentle person. You understand? But anyway, I'm very, very sorry. Well, I'm sorry. I'm sorry.
All right, no problem.
So bínú, má bínú, sọrí mo gbọ́dọ̀ ṣe kọkànlẹ̀ dáadáa ni. Wo oògùn náà rè, oògùn rí abẹ́nú gọ̀ǹgọ̀. Ọmọ bó ṣe lò sọrí bó bá ti dé ilé lónìí, tó bá ti di lóru ní nǹkan bí aago 1 ọ̀bọ ọ̀tà. Ọwọ́ ara bu ẹbu yìí, ó bù sọ́wọ́. Tó bá ti bù sọ́wọ́ báyìí, fi iye Elédùmarè fáfẹ́fẹ́ sí i fúò lọ́gbàgbùà abáfẹ́fẹ́ lọ. Afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kan gé oko lára.
Bẹ́ẹ̀ tí yín rí.
Ibi tọkọ ọmọ ẹ bá wà, tó bá ti bàbá yìí gbà, tó bá ti bàbá yìí, ilé ọgbọ́n ọ̀gbà ní í ṣe wáyé ràgbà. Àìrógbó ìráyè ni kì í jẹ́ kálákẹ́dùn kórójú sùkúù yẹ. Ilé òní gbọ́nà nígbà àfi tó bá rọmọ ẹ. Àfi tó bá rí ọmọ rẹ fúnra rẹ̀ ní ọ̀wà. Mo fún ọjọ́ 2 fúnra ẹ̀ ní ọ̀wà tí ọ̀wà.
Ọjọ́ 2 péré.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọjọ́ 2 bàbá.
Ìwọ lò lálẹ́ yìí. Tó o bá lò tí ọ̀bà rí bẹ́ẹ̀ kó ní ìyá kan bàbá 13 ló bí mi.
Bàbá, ṣé pé Ṣẹ́gun fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sábúlé?
Yóò mọ jábọ̀ ni. Tó bá sì ti wá wá bá ọmọ rẹ lábúlé yóò wá mú.
Ara mú dùn ní.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ wò, inú mi dùn. Tí ìwé bá ṣẹlẹ̀ báyìí, màá wá bí màá wá dúpẹ́ lọ́wọ́ yín. Obìnrin yẹn tí wọ́n gbèsè báyìí ní kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, màmá rí yín bá o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Wọ́n dà fún ọ.
Ẹ ṣé gan.
Lọ́ lò bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọkọ fẹ́ sáfẹ́fẹ́ fún ó bá fẹ́fẹ́ lọ yọ kàlá.
Ṣẹ́gun, kí ló ń ṣẹlẹ̀ gbọ̀ngàn náà? Ṣé ṣèmi ló wá pọ̀ tó báyìí ni? Tí ẹ dúró, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ṣé o ò nífẹ̀ẹ́ mi mọ́ ni? Mo fẹ́ mọ bó ṣe nífẹ̀ẹ́ mi tó ní góńgó ààyè. Ká tiẹ̀ wá gbà pé o ò nífẹ̀ẹ́ mi náà, o ò dẹ̀rọ tàwọn ọmọ tí mo bí fún ẹ.
Dúnní, mo sì nífẹ̀ẹ́ bí ìbẹ̀rẹ̀. Nǹkan tó dẹ̀ ń jẹ́ kí n tún nífẹ̀ẹ́ Ọlọ́run má jẹ́ kí n rí. Ṣé tí àwọn beautiful kids tí ó fún mi tó dẹ̀ mọ̀ pé I love them dearly ní mo fẹ́ sọ̀rọ̀ ni, àbí bó ṣe nice mi? Lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi. But wàá pẹ́ láti fún mi time. Forget, everything is going to be fine.
Mo fi ọlá ìfẹ́ tó wà lára mi jù, mo fi bẹ̀ fún mi time.
Kí o, mo ti gbọ́.
Mo ṣe.
Mo ṣe gan.
Ṣẹ́gun, kí ló ṣe? Báwo ló ṣe tají bẹ́ẹ̀ ló látọjú oorun?
Náà mo kàn ní terrible dream kékeré kan ni. Never mind, máa overcome it.
Anyway, ṣòrí ń sìn àṣepọ̀ tí ń stress ara ẹ̀ jù nìyẹn o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, my dear. Hey, my dear, ó ti ẹ̀dá nǹkan tí mo ní mo fẹ́ jí sọ fún ẹ láàárọ̀ kùtùkùtù. Mo láti lọ sí Àbújá lénìí o. So mo ní láti lọ urgently. So wàá gbé mi lọ sí airport jọ.
Àwọn ọjọ́ mélòó wà lórí ẹ̀?
Ìwọ náà ṣáà mọ orúkọ tí mo fẹ́ lọ ṣe. It will take some days, but of course màá jẹ́ kó mọ bó bá ṣe jẹ́.
Kò sí problem, má gbé lọ.
Ṣẹ́gun, èwo la gbọ́ o? Èwo ló dé tẹ fọ̀gànjọ́ òru ni o? Kí ló dé?
Mo wá mú ìyàwó mi àtàwọn ọmọ mi.
Dánilé mọ́, ìwọ wá mú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ó di dandan kó wá mú wọn torí bùkátà ẹ̀ ni wọ́n jẹ́. Wọlé kó wá lọ kó wọn. Alàyè lówó kì í ṣòkú, alàyè ni.
Ọmọ lè ṣe wa.
Èmi ni jàre.
Madam. Kí ṣe?
Tí
wọ́n ti rí. Kí ṣe kẹ́jẹ̀ kọ́gà agbọ́n ẹni pọ́ọ̀tì.
Ọ̀gá wo tí mò ń pe àgbẹ̀ títí títí láti àárọ̀ tí kò gbé fóònù mi? Anyway, ṣó wà ní ṣá?
Ọ̀gá ń lé àmúdìbẹ́ni ká fọ wọn mú.
Àmọ́ kí ni?
Ẹ wọ́n mú ẹ̀jú.
Ó ń sùn.
Ẹ ń sùn.
Lọ́sàn-án gan báyìí ló ń sùn. Anyway.
Ẹ wọ́n mú ẹ̀jú ṣá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ní ìdòmí bátìrì, omi bátìrì kó pọ̀ díẹ̀ bí àbí gálọ̀n kan àbí garawa kan, ẹ jọ̀ọ́ torí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Kí ló fẹ́ fi ṣe?
Mo fẹ́ dà sí sọ́ọ̀kì wo lọ́ra, ó ti gòkè sọ́ọ̀sọ́ pé ó máa ń suppress ẹ̀.
Ẹ̀yin náà máa lò ní.
A máa ń lò, a máa ń lò, a máa ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ ni pé ẹ lè rí tó gbogbo yẹn, ẹ rí díẹ̀, ṣùgbọ́n mi ò gbowó o.
Ẹ máa fún un.
Ìyẹn èkìní sẹ́lẹ̀ kejì ń bẹ̀ ni pé ẹjọ́ mẹ́jọ kàn yín lásọ o, tó bá ti kàn yín lásọ má ba sọ jẹ́ ni o. Dépòdépò tó bá kàn yín ní ara lásán, ẹjọ́ torí Ọlọ́run kí n tó lọ wọlé gbé fún yín o, ẹjọ́ o, ẹjọ́ o.
Fọlákẹ́, kí ló dé? Ìgbà wo ló dé? Àbí mo ṣe ń bọ̀ ń sínsìn náà rèé. Láti ìjẹta ni mo ti ń pe aago ẹ kí n lè sọ fún ẹ pé mo ń bọ̀ wá sílé, mo ń bọ̀ wá ṣe nǹkan kan lé. Mo tún dé airport lọ́sàn-án yìí, mo tún pe aago ẹ pé kò tẹ̀lé wá gbé mi. Gbà tí mi ò tí aago ẹ lọ, mo bá gbé káàpù ni mò ń bọ̀ wálé. Kí ló dé tó ń gbọ̀n báyìí? Kí ló ṣe? Mami, mo ti dáràn. Ọ̀rọ̀ kí ni?
Ọ̀daràn táwa mú nìyí o.
Ẹ jọ̀ọ́ madam, láti Wèrèpè police station láti wá. Officer.
Yes, sir.
CID ní. Ẹ jọ̀ọ́, kí ló ṣe?
Ha, ṣé ọmọ yóò sọ nǹkan tó ṣe fún yín ni?
Mi ò ṣe bí mo travel ẹ̀ṣẹ̀ dé láti travel báyìí ni.
Ó tẹ̀lé abẹ́ ẹ wò, níṣẹ́ lọmọ yín lọ da acid àbí omi bátìrì whatever ló lọ dá sí a whole family rárá o, bàbá, ìyá àtàwọn ọmọ méjì o.
Fọlákẹ́! Mo dáràn. Ẹ wọlé yìí, Fọlákẹ́.
God. Ayé mi, Dọ́lé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, Dọ́lé, Dọ́lé, ah, ta ló ṣe fún mi báyìí? Ta ló ṣe fún mi báyìí? Mo dáràn, mo dáràn, ayé mi o, iná ti jó mi, wọ́n ti pa mí o. Ah, Dọ́lé, Dọ́lé, àwọn mi rán ni, ẹ gbà mí, ẹ gbà mí, ah, ayé mi o,
Wọ́n dẹ̀ sọ fún mi o, wọ́n dẹ̀ sọ fún mi láyé mi.
Kò sí ewé kan tó jábọ́ lára igi tí Ọlọ́run ọba ò mọ̀ sí o. Mọ́mì wa, ṣé rí ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn Ọlọ́run. Ẹ̀mí mímọ́ fi yé mi pé ọjọ́ ọ̀la wọn á dára, ká sì lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kí a má ṣe gbé ìgbésẹ̀ tó léwu, ká sì máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Ọkọ mi, ọkọ mi ọ̀.
Àṣẹ ilẹ̀ bá mi débi.
Ìwà bùtò kó balẹ̀, ìfọkànbalẹ̀ ni mo wá fún ẹ. Ẹlẹ́dàá mi, lọ́wọ́ ṣáà, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni? Dúní, Dúní, iná ti gbé mi lọ, iná, iná, Dúní, àpárí mo ṣe ayé mi o, ayé mi o, ọ̀run ọ̀run ti gbàlejò, ọ̀run gbàlejò, ọ̀run ti gbàlejò. Wọ́n ti gbà sọ́sọ́, wọ́n ti gbà sọ́sọ́, wọ́n ti gbà sọ́sọ́, wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi ní gbọ́, wọ́n sọ fún mi ní gbọ́. Ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ Olúwa o, ọ̀rọ̀ Olúwa o, ọ̀rọ̀ Olúwa o.
Fanifẹ́ jẹ́ a máa fani. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́ a máa fani. Ènìyàn burú, ẹ̀dá dámọ̀ ń ṣe bí. Kò sẹ́ni tá a lè finú tọ́ ọmọ wáyé lé. Bẹ́mi ò bá tètè lówó, ayé afẹ́dẹ́ mọ̀. Bẹ́mi ò bá tètè nọ́lá, ayé afẹ́dẹ́ngẹ́. Ayé máa burú, ayé máa ṣòro. Ayé tá à ń gbé ń sìn yìí, ayé olówó ṣòun gbogbo tán. Afẹ́fẹ́ nífẹ̀ẹ́ a máa fẹ́ káyé. Òun fanifẹ́ jẹ́.